Ọ̀tún jọ̀wọ́ wá fi agbára rẹ̀ hàn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo àti ńlá ni mo dá padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run mẹ́ta lọ́kan, fún àánú àti oore-ọ̀fẹ́ tí mo rí gbà lóòrèlóòrè, èyí tó mú mi rí àwọn ìrìn àjò mi ní àtàlàfíà, èyí tó mú mi sùn ní àtàlàfíà, ó tún pa mí mọ́, ó tún mú mi jí ní àtàlàfíà sínú ògo, sínú ọlá, sínú oore gbogbo. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo máa sọ wípé ṣe èyí fún àánú àti oore-ọ̀fẹ́ rẹ tí mo rí gbà nígbà gbogbo, èyí tó fi ṣe mí lógo, tó fi ṣe mí lóore nígbà gbogbo. Èmi mú mi rí gbogbo àwọn ìrìn àjò mi nínú ayọ̀ àti nínú àlàáfíà, ní ìtura, ní ìdùnnú rẹ, ní àṣíní ìṣelógo rẹ. Bẹ́ẹ̀ ni àní ó mú mi sùn ní àtàlàfíà àti gbogbo agbára tó fi jọ́ lọ, tó mú mi jí nínú ògo, nínú ọlá àti títóbi rẹ. Ó pa mí mọ́ lójú oorun gbogbo. Bàbá, oore ńlá ni èyí tí wọ́n ṣe nínú ayé mi mọ́ mọ́ lórí. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Mo yìn ọ́ fún gbogbo iṣẹ́ àṣepé ìgbàlà ọ̀tun rere tí wọ́n ṣe nínú ayé mi gbogbo. Mo yìn ọ́ lógo fún oore tí wọ́n ṣe nínú ayé mi nígbà gbogbo. Mo yìn ọ́ lógo fún ìṣelógo àti ọlá ìdáláre rẹ nínú ayé mi nígbà gbogbo. Bàbá, ọmọ mi mọ̀ ṣe, alágbára jùlọ mọ̀ ṣe o, ológo jùlọ mọ̀ ṣe o, ìbẹ̀rẹ̀ àti òpin mọ̀ ṣe o. Èmi àìlè mọ̀ bẹ̀rẹ̀, mo gba gbogbo padà sọ́dọ̀ rẹ. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ. Àní èmi náà tún mo tún ti wà níwájú rẹ lẹ́ẹ̀kan sí láti gba ire ọ̀tun, láti gba ìbùkún ọ̀tun, láti gba ìbùkún, láti gba ìṣelógo ọ̀tun. Bàbá, ní orúkọ Jésù, mo sọ pé o ṣé, nítorí pé àní ìwọ ti bẹ̀rẹ̀ sí súre sórí ayé mi ní ọ̀tun. Ìwọ ti bẹ̀rẹ̀ sí ṣe mí ní ògo, ìwọ ti bẹ̀rẹ̀ sí fi ire ọ̀tun lé mi lọ́wọ́ láti mọ gbilẹ̀, láti mọ gbòòrò sínú ọlá àti títóbi rẹ. Ògo, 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 ìyìn fún orúkọ rẹ, fún gbogbo àyè tó lógo tí wọ́n tún ṣe ní ayé mi lọ́jọ́ tòní. Nígbà kan gbọ́ ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Deuteronomy orí 28, èyí tí à ń tẹ̀síwájú nínú rẹ̀ láti ọjọ́ Monday wa. A kà ẹsẹ̀ 12 dé ẹsẹ̀ 14 rẹ̀, ibi tí a ti dánu dúró nínú ẹsẹ̀ Bíbélì yẹn. Ìwé Deuteronomy orí 28, ẹsẹ̀ 12 dé 14. Olúwa yóò ṣí ìṣúra rere rẹ̀ sílẹ̀ fún ọ, ọ̀run láti rọ̀jò sí ilẹ̀ rẹ ní àkókò rẹ̀, àti láti bù sí iṣẹ́ ọwọ́ rẹ gbogbo. Ìwọ ó sì mọ wín orílẹ̀-èdè púpọ̀, ìwọ kì yóò sì tọrọ. Olúwa yóò sì fi ọ́ ṣe orí, kì yóò sì ṣe ìrù. Ìwọ ó sì mọ lékè sá, ìwọ kì yóò sì jẹ́ ẹni ẹ̀yìn. Bí ìwọ bá fetí sí àṣẹ Olúwa Ọlọ́run rẹ tí mo pa fún ọ ní òní, láti mọ kíyèsí ohun àti mọ ṣe wọ́n. Ìwọ kò sì gbọdọ̀ yà kúrò nínú gbogbo ọ̀rọ̀ tí mo ti paláṣẹ fún yín ní òní, sí ọ̀tún tàbí sí òsì, láti tọ ọlọ́run mìíràn lẹ́yìn láti sìn wọ́n. Orí ọ̀rọ̀ wa tí à ń gbé yẹ̀wò fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí, èyí tó gbẹ̀yìn oṣù kejìlá àti ọdún 2024. 2025, mò ń bọ̀ wá sínú rẹ̀ láti ṣe rere, láti rí ògo mi lò, láti rí ògo mi lò. Gbogbo ìdíwọ́, ìdènà, gbé wọn mì kúrò lọ́nà mi. Àṣẹ ni, nítorí wípé Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga. Dandan ni kí gbogbo tí ń ṣe ìdíwọ́, ìdènà kó kúrò lójú ọ̀nà títí mi, àpò mẹ́rin là ń pè tèmi dire. Dandan ni kí gbogbo tí ń ṣe ìdíwọ́, ìdènà, kí 2025 kó gbé wọn mì kúrò ní ojú ọ̀nà mi, nítorí pé kí ni mò ń wọnú 2025 lọ, kì í ṣe láti lọ mọ wòran, ṣùgbọ́n láti lọ ṣe rere ni. Kì í ṣe láti lọ mọ tojọ́ tó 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 tó, kì í ṣe láti lọ mọ ṣàròyé, ṣùgbọ́n láti rógo mi lónìí. So fún ìdí èyí, gbogbo tó wá lè jẹ́ ìdíwọ́, ìdènà fún mi láti má lè ṣe rere nínú 2025, láti má lè rógo nínú 2025, ó dandan kí 2025 kó gbé wọn mì kúrò ní ojú ọ̀nà mi. Bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ, nítorí pé kí ni Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga gidi gan ju gbogbo orúkọ tá a fi ń pè lọ. Ọ̀rọ̀ rẹ̀ náà sì ní èyí wípé kí ni tí tèmi ní láti ṣe rere, tèmi láti rógo, nítorí pé kí ni òun súre fún mi, òun bùkún mi, yóò tún mọ bùkún nígbà gbogbo. Ara rẹ̀ náà ni èyí tá a rí nínú ìwé Deuteronomy láti ẹsẹ̀ 1, àbí kí n sọ pé láti ẹsẹ̀ 3 títí dé ẹsẹ̀ 12 rẹ̀. So a rí i pé ó sọ ní ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 2, ó ń ṣàlàyé nípa àwọn ohun tí ó lè mú kí èmi àti ẹ Àdàlà bùkún fún yẹn ni pé ó sọ nípa àwọn tó lè mú kí ìbùkún yìí kó ṣẹ mọ́ mi lórí, àbí kí ìlérí àti ọ̀rọ̀ rẹ̀ kó wá sí ìmúṣẹ nínú ayé mi àbí nínú ayé rẹ̀ yẹn fún gbogbo ẹnikẹ́ni tó bá gba ọ̀rọ̀ rẹ̀ tó ṣe gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀. Ṣùgbọ́n láti ẹsẹ̀ 3 títí dé ẹsẹ̀ 13, a rí wípé àwọn ọ̀rọ̀ àṣẹ nípa àwọn nǹkan tó yẹ kó jẹ́ tèmi, nípa ṣíṣe rere, nípa rírógòlò, òun ló tẹ̀lé gbogbo, ló wà ní gbogbo àwọn àárín yẹn. So fún ìdí èyí, nínú ẹsẹ̀ 2 ó sọ wípé Olúwa yóò ṣí ìṣúra rere rẹ sílẹ̀ fún ọ, ọ̀run láti rọ̀jò sí ilẹ̀ ní àkókò rẹ̀ àti láti bù sí iṣẹ́ ọwọ́ rẹ gbogbo. Ìwọ ó sì mọ wín orílẹ̀-èdè púpọ̀, ìwọ kì yóò sì tọrọ. Gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lélẹ́yìí, kì í sọ̀rọ̀ ènìyàn. Èmi lèmi ni ọ̀rọ̀ sì bá wí, èmi ló gbèrú. So nígbà tó lọ sọ àdúrà ọ̀rọ̀ bàtàbàtà báyìí tó tóbi tó báyìí, kí ló tún yẹ kó tún wá jẹ́ ìdíwọ́ àbí ìdènà fún mi láti má lè ṣe rere àbí láti má lè rógòlò nínú 2025? Nítorí pé kí ni Ọlọ́run láti fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ wípé kí ni òun ó ṣí ìṣúra rere sílẹ̀ fún mi ní ọ̀run, òjò yóò máa rọ̀ sílẹ̀ fún mi ní àkókò rẹ̀. Yẹn ni pé kò ní rọ̀ ṣáájú, kò sì ní rọ̀ lẹ́yìn, ṣùgbọ́n ní àkókò rẹ̀ gangan. Èyí tó túmọ̀ sí wípé kí ni ọ̀rọ̀ èyí tí àwa sábà mọ̀ sọ wípé kí ni Ọlọ́run kì í pẹ́, Ọlọ́run kì í kọjá àkókò. Bẹ́ẹ̀ ni àkókò tó bá yẹ, tó bá wọ̀ ni mo ń ṣe ohun gbogbo nǹkan rẹ̀. Yẹn pé gbogbo nǹkan rẹ̀ dédé àsìkò ni mo ń ṣe. Ọ̀rọ̀ yìí òtítọ́ àti òdodo pọ́nbélé ni. So òjò yóò máa rọ̀ ní àkókò rẹ̀, gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ mi ní yóò máa pọ̀ fún, yóò máa kún fún ìbùkún. Nítorí pé kí ni Ọlọ́run yóò bù sí iṣẹ́ ọwọ́ mi gbogbo. So 2025, àní èmi ò lọ láti lọ wòran, láti lọ ṣe rere, ṣùgbọ́n mò ń lọ láti lọ ṣe, láti lọ rógo lónìí, láti lọ rógo mi, láti lọ ṣe rere lọ́pọ̀lọpọ̀. Àì láti mọ wí ni, kì í ṣe pé láti mọ tọrọ, láti mọ fi fún àwọn mìíràn. Nítorí kí ni kì í ṣe láti mọ. Nígbà tó bá ń dá sọ pé ọmọ wí ni ò ní tọrọ, kí ni tí ń sọ? Ohun tí ń sọ ni wípé kí ni wà ní lọ́pọ̀lọpọ̀, màá ní lọ́pọ̀lọpọ̀, ní ànító àìṣẹ́kù àní àkúnwọ́dà sílẹ̀ tó bẹ́ẹ̀ tí ayé kò ní sí láti gbà. Ohun tí ń sọ nìyẹn. So ẹni tó ní lọ́pọ̀lọpọ̀ àti fi fún àwọn mìíràn kò ní nira fún. So ẹni tó ní lọ́pọ̀lọpọ̀ kò ní sí lára àwọn tí ọmọ tọrọ wípé ẹ dákun, ẹ yá mi, ẹ dákun, ẹ fún mi. Lẹ́yìn ẹni tó bá fẹ́ sí kíni, tó bá jẹ́ ìkà ènìyàn, nítorí pé ìkà ènìyàn ìmọ̀ ní, ṣùgbọ́n nítorí pé kíni kì í fẹ́ kéènìyàn kó béèrè lọ́wọ́ rẹ̀, nítorí pé kíni kì í fẹ́ fún ẹlòmíràn, yóò mọ̀ sọ pé òun ò ní, yóò mọ̀ sọ pé kíni kí wọ́n tó mọ̀ fi fún òun. Ẹlòmíì nítorí pé ó jẹ́ èèyàn búburú, ó ní lọ́pọ̀lọpọ̀ ànító àníṣẹ́kù, ṣùgbọ́n nítorí pé kíni ó fẹ́ mọ́ pa àwọn mìíràn lára, ó fẹ́ mọ́ pa àwọn mìíràn lẹ́kún. So yóò mọ̀ sọ pé títí ẹ òun ò ní ṣe kíni, òun ò ní déjì rẹ̀, àṣùgbọ́n òun mọ̀ gba títí àwọn kan mọ́ tirẹ̀. Irú rẹ̀ ní tàwọn àwọn èèyàn wa ní Nàìjíríà, ìtí wọn mọ̀ ṣe jẹ́ pé kíni tí wọ́n bá ti rí ẹnìkan tó bá ti wá láti ibì kan, á rí pé kíni wọ́n mú oúnjẹ títí wọn, wọ́n gbé wa bẹ́ẹ̀ bẹ́ẹ̀jì, wọ́n á mọ mú títí àwọn wá sọ pé àwọn tí ń bẹ láti, tí wọ́n wá láti àjèjì yẹn, tí wọ́n wá sí lọ́jọ́ mélòó kan, tọ́tọ́ wọn ni wọ́n mọ gbà títí. Tí wọ́n bá ti pa bá ti gba tó wọn táwọn ènìyàn wò ní kankan mọ́, wọ́n á sì kíni, wọ́n kọ̀yìn sí wọn, wọ́n á lọ mọ fa títí wọn jáde kúrò lábẹ́ bẹ́ẹ̀dì, wọ́n á mọ gọ nínú yàrá láti mọ jẹ títí wọn. Ẹni tí wọ́n ń gba tọwọ́ rẹ̀ títí tó fi tán yẹn, wọn ò ní ṣe bẹ́ẹ̀ pé wọ́n mọ̀ rí mọ́. Wọn gẹ́gẹ́ náà wọ́n ti mọ̀ sọ pé kíni, á rí i pé àwọn ìwà búburú báyìí ni Ọlọ́run kò fi ọwọ́ sí. So fún ìdí èyí, má jẹ́ ọ̀kan lára àwọn tí wọ́n ṣe nǹkan yẹn. Eléyìí kò sí lára ìpín rẹ, eléyìí kì í ṣe, kò sí lára ìpín mi gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tí a jẹ́. So Ọlọ́run sọ pé kíni, màá mọ̀ wí ni, èmi ò ní tọrọ, nítorí pé kíni, òun ó bùkún mi lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ ni òjò yóò sì mọ rọ̀ sílẹ̀ ní àkókò rẹ̀ fún mi, àti iṣẹ́ mi yóò sì mọ pọ̀ sí ní ìbùkún ló ní gbogbo ọ̀nà, àti ìṣúra rere yóò sì sílẹ̀ fún mi. Èyí tó túmọ̀ sí pé ìdààmú ìkorò kò ṣe fún mi. So fún ìdí èyí, ó pọn dandan kí gbogbo tó lè mọ jẹ́ ìdíwọ́ ìdènà kí 2025 kó gbé wọn mi kúrò ní ojú ọ̀nà mi, nítorí pé Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga gidi gan ju gbogbo orúkọ tá a fi ń pè lọ. Síwájú, Olúwa yóò sì fi ọ́ ṣe orí, kì yóò sì ṣe ìrù. Ìwọ ó sì mọ lékè sá, ìwọ kì yóò sì jẹ́ ẹni ẹ̀yìn bí o bá fetí sí àṣẹ Olúwa Ọlọ́run rẹ tí mo pa fún ọ ní òní láti mọ kíyèsí òun àti mọ ṣe wọ́n. Sórí ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn, àṣẹ ni, kì í ṣe àbá. Ó ti sọ, ó sì fìdí rẹ̀ múlẹ̀. Àní ní ti tèmi, èmi yóò mọ lékè sá ni, nítorí pé Ọlọ́run ti sọ̀rọ̀ agbára àtàṣe, ó ti súre sọ, ó ti bùkún mi. 2025 yẹn, àní èmi lọ láti mọ ga sí lójoojúmọ́ ni, láti mọ lékè sí lójoojúmọ́, láti mọ pọ̀ sínú oore lójoojúmọ́ ni, láti mọ gbòòrò sínú oore lójoojúmọ́ ni. Láyé èmi kì yóò wálẹ̀, láyé èmi kì yóò jẹ́ ẹni ẹ̀yìn, láyé èmi kì yóò tún jẹ́ ẹni yẹpẹrẹ mọ́, ṣùgbọ́n ẹni tó pọ̀ sí nínú ògo, ẹni tó pọ̀ sínú ọlá. Èyí tó túmọ̀ sí pé gbogbo ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú ìran mi, àní fún èmi, ó ti bẹ̀rẹ̀ sí di lílò fún ti gbogbo agbára ìtọ́lọ̀ fi ń jẹ́ Ọlọ́run. Nítorí pé kò sí ọ̀rọ̀ kan tó lè borí ọ̀rọ̀ Ọlọ́run, kò sẹ́nìkan tó lè yí ọ̀rọ̀ Ọlọ́run padà. Bẹ́ẹ̀ ni, àní oore tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú ìran mi, àní fún ti tèmi, ó ti bẹ̀rẹ̀ sí di gbígbé ṣe. Ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú ìran mi, ó ti di tèmi, ó ti bẹ̀rẹ̀ sí di rírò. Ìyá ìwọ náà ńkọ́?
Ṣé bẹ́ẹ̀ náà ni fún wọn náà? Tó bá yẹ pé bẹ́ẹ̀ náà ni fún wọn náà, ẹ jẹ́ pé kí ni gbà wípé kí ni 2025 yẹn, ọdún ìṣeré rẹ ni, ọdún ìṣelógo rẹ ni, ọdún àti máa gbilẹ̀ nínú oore ni, ọdún àti máa rógò rẹ lónìí ìtí kò sẹ́nikẹ́ni tó lè ṣe àtakò rẹ, torí pé kí ni Ọlọ́run ti fìdí àṣẹ ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ nítorí rẹ, nítorí mi, nítorí gbogbo àwọn àyànfẹ́, àwọn tí wọ́n ń gbọ́, tí wọ́n ń gbà, tí wọ́n sì ń kíyèsí ìlànà rẹ̀, tí wọ́n yà sí ọ̀tún, tí wọ́n yà sósì láti tọ̀ Ọlọ́run mìíràn láti lọ mọ sí wọn àti láti mọ bọ wọn. Ọgbọ́n tó wí ni ó ní bí ìwọ bá kíyèsí tó ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ohun tí mo pa láṣẹ fún ọ. Kí ni àṣẹ tó pa? Kò sọ pé kó lọ mú màlúù wá, kò sọ pé kó lọ mú ẹyẹlé wá, kò sọ pé kó lọ mú àgbò wá. Àṣẹ tó pa náà ni wípé kí ni fi gbogbo ọkàn, gbogbo àyà rẹ, gbogbo inú rẹ fẹ́ òun nìkan ṣoṣo tí ń ṣe Ọlọ́run rẹ, ẹlẹ́dàá rẹ. Òun nìkan ṣoṣo ni kó mọ képe, kó mọ sìn, kó sì gbára lé, kó sì mọ wojú nígbà gbogbo fún ohun gbogbo, ohunkóhun yòówù tó bá ṣe. Òun ni kó mọ fi síwájú, má ṣe fi sẹ́yìn. Àní òun ni kò sì mọ dálò ní gbogbo ìgbà. Gbogbo nǹkan tó bá ṣe, jẹ́ kí òun Ọlọ́run kọ́kọ́ mọ dá sí náà, kọ́kọ́ mọ fi ọwọ́ sí náà, kó ló pọ́ mọ ṣe kí ni ọmọ ṣe. Òmíràn tó dàbí rẹ ni pé fi gbogbo ọkàn, gbogbo àyà rẹ, gbogbo inú rẹ, àní nínú òtítọ́ àti òdodo, nínú ìwà mímọ́, àní nínú rẹ, fi fẹ́ ọmọ ẹnìkejì rẹ láì sí tàbí ṣùgbọ́n kankan, láì retí ohunkóhun kan. Mọ́ jẹ́ ẹni tó ní ìfẹ́, tó ní ìdí kan àbí òmíràn. No, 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 no. Ohun tọ́lọ̀ ń béèrè lọ́wọ́ rẹ̀ ojú báyẹn lọ. Òmíràn tó tún tẹ̀rí tí ní tó tẹ̀síwájú tó tún béèrè náà ni wípé kí ni máa jẹ́ ẹni tó ń dúpẹ́ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, lọ́sìn, láì sinmi àti láṣàárẹ̀. Èyí tó tún dàbí rẹ̀ ni pé máa gbàdúrà láì sinmi àti láṣàárẹ̀, máa béèrè fún àkọ́tún agbára lójoojúmọ́. Ibi tó bá fẹ́ kó wà, wà níbẹ̀. Ibi tó bá fẹ́ kó ṣe, ṣe. Wo tó bá ti gbọ́ràn sí àṣẹ rẹ̀, kó ju báyẹn lọ. Kò béèrè nǹkan kan méjì lọ́wọ́ rẹ̀ jù yẹn lọ, kò béèrè ju gbogbo tó béèrè jù ẹ lọ náà lọ. So tó bá sì ti nífẹ̀ẹ́, gbogbo òfin yòókù ti pa wọ́n mọ́. Kò sẹ́ni tí yóò nífẹ̀ẹ́ tí ó sọ pé yóò mọ̀ ṣe ìpalára ọmọ ìpalára, yóò mọ̀ wá ìpalára ọmọ èkejì àbí ìṣubú ọmọ èkejì àbí ìbàjẹ́ ọmọ èkejì, kò sí. So ẹni tí ò nífẹ̀ẹ́ òun náà ni mo ṣe kíni ni mo wá ìpalára àti ìṣubú àti lára ọmọ èkejì láti mọ fọmọ èkejì ṣe yẹ̀yẹ́. So 2025, mọ̀ ń bọ̀ wá sínú rẹ pé mọ́ra rẹ àpè mẹ́ta ń pè tèmi dire láti wá ṣe rere, láti rógò mi lò. Ìdíwọ́ ìdènà gbogbo ẹ̀yà palẹ̀mọ́ kò ní ojú ọ̀nà mi. Bí a ṣe ṣe sọ yìí, bẹ́ẹ̀ ni Ọlọ́run àti Jésù àti Ẹ̀mí Mímọ́ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù tó ṣe bí ẹni wọ́n fìdí rẹ̀ múlẹ̀, wọ́n sì fìdí dìdí ògo sì jẹ́ tọ́lọ́run pátá. Aṣọ láti ṣe rere ní orúkọ tí Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo àti ìyìn ni mo dá padà sọ́dọ̀ rẹ. Ayérayé, gba ọpẹ́ àti ìyìn mi, nítorí pé kí ni mo ń wọnú 2025 lọ pẹ̀lú àṣẹ àtagbára rẹ, gbogbo àṣẹ àtọ̀rọ̀ rẹ tí ó sì fìdí múlẹ̀ ní ayé mi. Èmi ó ṣe rere, màá sì rógo mi lò ní gbogbo ọ̀nà. Ìdíwọ́ ìdènà kan kò sì ní ṣe fún mi. Gbàdúrà, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Àtúbìjọ, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, ìtorí pé àní ìwọ tá ti sọ̀rọ̀, wọ́n sì fi dìrẹ̀ mọ́. Àní ọ̀rọ̀ sì ti ṣẹ mọ́ mi lára tí gbogbo agbára tó fi jọ lọ. Àní èmi wọnú 2025 lọ, àní màá ṣe rere nínú rẹ̀. Èmi wọnú 2025 lọ, màá rí ògo mi lò nínú rẹ̀. Àní tí gbogbo agbára tó fi jọ ní orúkọ Jésù Kristi, ohunkóhun tó lè bá jẹ́ ìdíwọ́ ìdènà fún mi, àní kò ní ṣe, ìtorí pé kí ni 2025 àgbé gbogbo mi kúrò lójú ọ̀nà mi. Ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ. Àní tí gbogbo agbára tó fi ń jọ́ lọ́rùn rẹ, àní tí gbogbo agbára tó bá fi jọ́ lọ́rùn rẹ, bàbá, èmi mọ̀ yìn ọ́ lógo, torí pé kí ni àní mò ń wọnú 2025 lọ, àní láti lọ ṣe rere ni. Àní mò ń wọnú 2025 lọ, àní láti lọ rógo lónìí. Àní mò ń wọnú 2025 lọ láti lọ gbẹ́, láti mọ tayọ ni. Àní mò ń wọnú 2025 láti mọ lékè sáà ni. Bẹ́ẹ̀ ni ìdíwọ́ ìdènà kan, ìdíwọ́ ìdènà kan, àní kò ṣe fún mi, àní rárá àtọ, ìtòpé 2025 àgbé gbogbo ìdíwọ́ ìdènà kan kúrò lójú ọ̀nà mi. Ó ṣe bàbá mi mímọ́ nípa àṣẹ àtagbára rẹ mọ̀ ní èyí, àní kì í ṣe nípa agbára tó gbà tí màá ṣe bàbá mọ̀ sọ wípé ṣe ògo, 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 ìyẹn látọpẹ́ ní forúkọ rẹ. Mẹ́ta kan, gba ọpẹ́ àti ìyìn mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àgbàdo ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, nítorí pé pẹ̀lú àṣẹ àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀, èmi wọnú 2025 lọ. Ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú rẹ̀ mi, àní mo bẹ̀rẹ̀ sí lọ rí, yọ bẹ̀rẹ̀ sí di lò fún mi. Oore tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú rẹ̀ mi, àní ó bẹ̀rẹ̀ sí di gbígbé ṣe fún mi. Àṣírí tẹ́nikẹ́ni ò ṣe rí nínú rẹ̀ mi, àní ní ti tèmi, ó bẹ̀rẹ̀ sí di ṣe fún mi pẹ̀lú ògo tó ga tí ó lẹ́gbẹ́ tó lójú wọn, nítorí pé kí ni àṣẹ àtagbára rẹ̀ sáà ni wọ́n sì fi di rẹ̀ múlẹ̀ ní ayé mi. Bàbá, gba ọpẹ́ àti èmi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ọ̀gá, mo yìn ọ́ lógo, mo mọ̀ sọ wípé ṣé ayé rẹ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Àtòbíjọ, gba ọpẹ́ àti ìyìn mi. Ológojọ, gba ọpẹ́ àti ìyìn mi. Àní fún àní ìrìn àjò 2025 yìí tó mú mi lọ pẹ̀lú àṣẹ àtagbára rẹ, ìjẹ́ pé èmi wọnú rẹ lọ, àní èmi lọ ṣe rere, àní èmi lọ rógo lọ, ìjẹ́ pé wọ́n láti sọ̀rọ̀, wọ́n ti fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀, àní pẹ̀lú agbára tó fi jọ́ lọ́rùn ni. Bẹ́ẹ̀ ni àní ní orúkọ Jésù ní 2025, ògo tẹ́nikẹ́ni òróró nínú rà mi, àní tèmi ẹ ó bẹ̀rẹ̀ sí dílò fún mi. Òróró tẹ́nikẹ́ni ò gbéṣe nínú rà mi, àní tèmi ó bẹ̀rẹ̀ sí ní gbígbé ṣe fún mi. Àní àṣọ tẹ́nikẹ́ni ò ṣe nínú rà mi, àní tèmi ó bẹ̀rẹ̀ sí ní ṣe fún mi pẹ̀lú.
Ògo tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn. Bàbá, mo sọ wípé o ṣé. Ayé rẹ̀, mo sọ wípé o ṣé. Àtòbíjọ, mo sọ wípé o ṣé. Ètò pé ìwọ sá ti sọ̀rọ̀, àṣẹ rẹ jáde, ìwọ sì fìdí rẹ̀ múlẹ̀. Àìrí ayé mi tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run rẹ̀, àní mo wọ 25 lọ, àní ògo tẹnikẹ́ni orí rẹ̀, àní ọbẹ̀ sì jùlọ fún bá nípa agbára àṣẹ rẹ̀, àní orí tẹnikẹ́ni ògbé ṣe nínú ẹ̀mí, ọbẹ̀ sì di gbé ṣe fún agbára tó fi jọ Ọlọ́run rẹ̀, àṣẹ orí tẹnikẹ́ni òṣèré nínú ẹ̀mí, àní ọbẹ̀ sì di ṣe fún agbára tó fi jọ Ọlọ́run pẹ̀lú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run. Ìbà rẹ ni mo ṣe, Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Ògo, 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 ìyìn, ọlá àtọpẹ́ ní forúkọ rẹ. Ọpẹ́, ìyìn àtògo ní forúkọ ní gbogbo rẹ̀. Mo mọ̀ sọ wípé o ṣe, àní gbogbo rẹ̀ mo gbórúkọ rẹ ga, mo yọ ológo àwọn ọmọ yẹ̀wò. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, ìtorí pé láti ilẹ̀ wá ìwọ ni agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ ni ló fìdí ayé mi múlẹ̀ láti mọ ní àṣírí ayọ̀, láti mọ ní ìtẹ̀síwájú rere ayọ̀. Ìwọ sì tún fi àkọ́tún agbára sínú mi, ìwọ tún fìdí àṣẹ ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi, ìtọ́ jẹ́ pé kí ni àní síwájú àti síwájú tàtí wá lọ, èmi ó tún mọ ṣe rere sí ni, èyí tún mọ tàbí sì tún mọ lékè sí ni, àṣẹ yóò tún mọ jẹ́ tèmi jọ tẹ́lẹ̀. Bàbá, gba ọpẹ́ àti èmi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Èmi dá gbogbo yìí padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé, Ọlọ́run ògo, ìtorí pé ìwọ ni Ọlọ́run wọlé lágbára, èyí tó ń gba gbogbo ògo nínú ayé mi, àní láti ilẹ̀ wá títí débi tí mo dé yìí, àyè tó sì fi tó bá jùlọ hàn nígbà gbogbo gbogbo nínú ayé mi, àyè láti mọ ṣe rere, àyè láti mọ tayọ, àyè láti mọ làlùyọ, àyè láti mọ pọ̀ sí ní ògo àti ní ìbùkún rẹ. Ògo ní forúkọ rẹ, Bàbá. Ògo ní forúkọ rẹ, Ọmọ. Àní ògo ní forúkọ rẹ mímọ́. Àtòbíṣe, Bàbá, gba ọpẹ́ àti èmi. Ológo jọlọ, gba ọpẹ́ àti èmi. Ìbẹ̀rẹ̀ àtòpin, mo mọ̀ yìnyín ológo, àní gbogbo orúkọ rẹ ga, mo fọpẹ́ fún ọ. Ìbẹ̀rẹ̀ àtòpin, mo yìnyín ológo, àní gbogbo orúkọ rẹ, mo fọpẹ́ yàtọ̀ forúkọ rẹ, mo tún fi kábíyèsí rẹ, ìtorí pé àní ìwọ sì tún tẹ̀síwájú pẹ̀lú agbára àti àṣẹ rẹ, àní ìwọ tún fi jẹ́ àṣẹ àtẹgbọ́rọ̀ rẹ múlẹ̀ ayé mi, ìwọ sì tún jẹ́ agbára àtàtìlẹ́yìn fún mi, àní láti mọ pọ̀ sí ní àṣírí ayọ̀, àní láti mọ ṣe rere ayọ̀ nígbà gbogbo, láti mọ tayọ nígbà gbogbo, àní láti mọ pọ̀ sí ní ọgbọ́n, ìmọ̀, àṣẹ àti ìmísí, láti mọ ní àṣírí tó ga tó lójú ọjà tí wọ́n lọ. Bàbá, ògo ní forúkọ rẹ. Ọmọ, ògo ní forúkọ rẹ. Ẹ̀mọ́, ògo ní forúkọ rẹ. Àtòbíjọ, bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ìwọ tó ní gbogbo ògo àti ìwọ ni mo gbéga o. Ìwọ tó ní gbogbo ògo àti ìwọ ni mo sọ fún àti mo fọpẹ́ àti ìrìn fún. Bàbá, ọmọ ṣe o, torí pé àìní síwájú àti èmi ó tún mọ àṣírí ju àti wá lọ, èmi ó tún mọ tayọ àti wá lọ, èmi ó tún mọ ní ìgbéga ju àti wá lọ, ìrírí ayọ̀ tó ga tó èmi ó tún mọ bá parí ju àti wá lọ. Òṣìṣẹ́ Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa, ní gbogbo ọ̀nà mo sọ wípé ṣé, ní gbogbo ọmọ ní ìyìn forúkọ rẹ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún, Ọlọ́run, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ àti ìrékọjá mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi. Ẹ̀yà dárí gbogbo tí ń ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi jì mí, wá sọ mi di mímọ́. Àánú ni mo béèrè fún ayé bàbá, ní orúkọ yẹn, ṣàánú fún mi ẹlẹ́dàá. Ẹ̀yà dárí gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi, wá sọ mi di mímọ́. Èmi ò ní àwáwí kankan tí mo fẹ́ ṣe níwájú orí pé kí ni. Bàbá, ṣàánú fún mi. Ẹ̀yà ṣojú wò mí. Ẹ̀yà ní gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi, wá sọ mi di mímọ́. Àní bójú wò láti orí tẹ̀mí wá, bàbá, àní gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi, wá sọ mi di mímọ́. Àní dárí gbogbo àṣìṣe mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àní tí gbogbo tó fi jọ́nà tí gbogbo apá bàbá, àní orúkọ Jésù, ní gbogbo tí ń ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nù, bàbá, Olúwa bójú wò láti òkè wá, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo àṣìṣe mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Nínú àánú àti ìrọ̀fẹ́ tó kàṣẹ ọba, àní ohun tí mo ní sọ náà ni pé dáríjì mi, tó pé ìwọ àníwọ̀ nìkan lólóòtú àti òdodo, lẹ́yìn rẹ kò sí ẹlòmíràn kankan mọ́. Bàbá, dárí gbogbo àṣírí mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo ìrékọjá jì mí, Olúwa sọ mi di mímọ́. Nítorí ògo àti ògo rẹ, bàbá, dáríjì mi, Olúwa sọ mi di gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, àní bẹ́ẹ̀ mi ṣe ń jáde nínú 2024 tí mo wọnú 2025 lọ, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni mò ń béèrè fún. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun, ó yá ṣe fún mi nínú rẹ̀. Gbogbo yòókù tá a kọ nípa mi níbi ní búburú ní àdára, àbí èyí tá à ń kọ lọ́wọ́, àbí èyí tá a tún lè mọ́ kọ, gbogbo wọn kó di píparẹ́, àti ibi tá a kọ sí, àti ohun tá a kọ, àti ẹni tí ń kọ, àti ohun tí wọ́n fi ń kọ, àtọwọ́ tí ń kọ, àti ẹni tí ń bẹ náà, àti ẹni tá a bẹ̀ lọ́wọ́ ẹ̀. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, Olúwa ṣe fún mi ní àkọ́tun, nítorí pé èyí ni ẹ̀jẹ̀ ìtàtàsílẹ̀ fún ìgbàlà aráyé, ìtí àti pàṣẹ rẹ̀ rà mí padà tí kò lábàá tí kò lábùlà, ìtẹ́ bó ti jẹ́ májẹ̀mú tó bá gbogbo májẹ̀mú gbà níjẹ́. Ìyá kí ni gbogbo àwọn nǹkan tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn nǹkan ẹni àwọn ẹnìkan ẹni bí ẹni búburú ni kó tó gbọdọ̀ ní pàtàgbà kankan lórí ayé mi mọ́ àti lórí ohunkóhun kan ti ṣe tèmi. Rántí pé ìwọ sá ti ra mi padà kó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí. Bẹ́ẹ̀ ni àní àṣẹ rẹ ni pé ẹni kò ní mi ò tún ní nǹkan ṣe pẹ̀lú wọn mọ́, àti èmi àti gbogbo tí ń ṣe tèmi, gbogbo tí ń ṣe àṣeparí àwọn nǹkan ẹni kò wá níbi kò tó gbọdọ̀ ní pàtàgbà kankan lórí ayé mi láì àti láíláí. Ìrìbọmi, ìwẹ̀nùmọ́ ọ̀tun, àní nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì tí ṣe jẹ́ májẹ̀mú tó gba májẹ̀mú jẹ́, Olúwa ṣe fún mi nínú rẹ̀.
Ju tí àtẹ̀yìnwá lọ. Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, àní wádìí ayé mi, rí ayé gbogbo ohunkóhun tó bá wà nínú ayé mi ṣe èyí tí kò fògo òyìn fún Ọlọ́run, tí inú Ọlọ́run dùn sí, tí ó lòdì sí bó ṣe fẹ́ Ọlọ́run yẹn, láì sí àánú kankan, ya wú wọn sí gbogbo tí gbogbo kó nu ayé mi, dáná sun wọn, fọwọ́n dáná pátá kó nu ayé mi, kọ́ mọ̀ sí ku eruku kan tó kéré jùlọ. Ayé mi kó di mímọ́ pátápátá fún ògo àti ìlógo rẹ, tó pé tìrẹ lèmi ṣe. Ohun gbogbo tí ṣe ní akódimọ́ pátá fún ògo àti ìlógo rẹ ṣe dákú síbi kankan, kí á jẹ́ ohun ìdùnnú, ohun àmúyangàn, ẹni tí Ọlọ́run ọmọ fọwọ́ rẹ̀ sọ̀yà nígbà gbogbo ní gbogbo ọjọ́ ayé mi. Kò wá tán síbẹ̀, àní kí tó wá jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere fún ògo àti ìlógo rẹ fún gbogbo ènìyàn, fún àwùjọ gbogbo, fún agbègbè yìí gbogbo, àní fún ìlú gbogbo, fún orílẹ̀-èdè gbogbo, àní ibikíbi yóò kó wù kí n lè wà, kí n mọ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere àti àwòkọ́ṣe rere fún gbogbo ènìyàn àti fún ògo àti ìlógo rẹ pẹ̀lú. Bẹ́ẹ̀ ni ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi ní àkọ́tun. Àní nítorí pé kí ni? Èyí ni ìrúbọ tí ò sí ìrúbọ mìíràn, èyí ni ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tí ò sì sí májẹ̀mú kan tó lè borí rẹ̀ mọ́. Ìtọ́pa gbogbo ti ṣe májẹ̀mú gba ní ìjẹ́ ju tàtẹ̀wá lọ. Ìyá tó bọ̀ mọ́ dá mi láre, kí n mọ̀ rí dàláre gbà, kí n sì mọ̀ dẹ́ni dàláre níbi gbogbo, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níwájú ẹni yìí kó wù kó wù kó lè jẹ́, ní orílẹ̀-èdè yòówù kó wù kí n lè wà. Jẹ́ kí n mọ̀ dẹ́ni dàláre, wàá mọ̀ dá mi láre, kí n tún mọ̀ rí dàláre gbà. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa wá túbọ̀ ṣe fún mi, àní ju ti àtẹ̀yìnwá lọ. Àní nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn dé Káfárì, tí ń ṣẹ̀jẹ̀ májẹ̀mú rẹ̀ tí kò sí májẹ̀mú kankan ìtòlébó rẹ̀ tọ́pa gbogbo tí májẹ̀mú bá rẹ̀ jẹ́. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn àti gbéga àti ṣológo rẹ̀ àti fìdímúlẹ̀ àṣẹ àtàgbára ọ̀rọ̀ rẹ̀, Olúwa, kí túbọ̀ rí wọn gbà ju tàtẹ̀yìnwá lọ, àti tí ènìyàn gbogbo kí túbọ̀ rí wọn gbà tàtẹ̀yìnwá lọ. Yẹn pé ìtẹ̀síwájú rere, ìgbéga rere ọ̀tun, ìrógolo àkótúbọ̀ já sí ìrọ̀rùn fún mi ju tàtẹ̀yìnwá lọ bí mo ti wọnú 2025 lọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún o. Ọ̀yá, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun rẹ̀, àní nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ọ̀yá wá ṣe fún mi. Àní ẹ̀jẹ̀ tí ṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tó bá gbogbo májẹ̀mú gbani jẹ́ ni tí kò sí ìbá tuntun mọ́ nínú rẹ̀. Olúwa, àní mo béèrè fún ní orúkọ Jésù, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀yá ṣe fún mi nínú rẹ̀. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ọ̀yá, kí ni gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ mi búburú àdára gbogbo ni, àní tí a ti kọ nípa mi, àbí tá a kọ lọ́wọ́, àbí tá a tún lè mọ kọ nípa lọ́jọ́ iwájú, ọ̀yá, gbogbo ẹ̀ kó di píparẹ́, àti ohun tí a kọ, àti ibi tá a kọ sí, àtọwọ́ tí ń kọ́, àti ohun tí a ti, àti ẹni tí ń bẹ lọ́wọ́, àti ẹni tí a bẹ lọ́wọ́, àti láti mọ ṣẹ́ àyè, ọ̀yá, gbogbo wọn yà kí wọ́n di píparẹ́ ní orúkọ Jésù Kristi, àti gbogbo kí wọ́n di píparẹ́ ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ káfẹ́ ṣe jẹ́ májẹ̀mú tó bá gbogbo májẹ̀mú ṣe àìgbanijẹ́ tí kò sí májẹ̀mú kan tó tún lè borí ẹ̀ mọ́, tí kò sí ìrùbà tuntun mẹ́lẹ́yìn rẹ ni. Olúwa ṣe fún mi nínú rẹ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, kiri gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn kàní àwọn ẹni kò wá níbi ẹni búburú ni. Rántí pé wọ́n sá ti ra mi padà ní iye kan tí kì í dé bàjẹ́ bí wọ́n tí kò sí lábàwọ́n tí kò lábàwọ́n tí ṣẹ̀jẹ̀ Jésù Kristi tí ò sí ìrùbà tuntun mẹ́lẹ́yìn rẹ ni. Olúwa, àyà ọ̀kọ̀ọ̀kan tó gbọdọ̀ ní pátágbára mọ́ lórí ayé mi, àìlórúkọ ṣe tèmi, àní gbogbo tí ṣiṣẹ́ àṣẹ àwọn kàní ẹni gbogbo Sátánì àti àti ìjọba òkùnkùn gbogbo ká ègún èpè àti májẹ̀mú òun àní yóò kó òkú lè jẹ́, àní ogun ẹ̀jẹ̀ gbogbo pátá, àní tilé bàbá tilé àti ẹbí tìjọ́ táwùjọ tẹ gbogbo, àní ọ̀kọ̀ọ̀kan tó gbọdọ̀ ní pátágbára kan lórí ayé mi àti lórí ṣe tèmi mọ́. Àìtọ́ pé wọ́n sá ti ra padà ní iye kan àìtí kò ní bàjẹ́ bí wọ́n àti fara tí kò sí nábùlà tí kò nábà wọn bí ti Jésù bí ẹ̀jẹ̀ àní tí sẹ̀jẹ̀ tí kò nábà wọn kankan tí kò nábùlà kankan yẹn ẹ̀jẹ̀ Jésù Kristi. Bàbá, àní orúkọ Jésù, gbogbo agbára àti ọmọkùnrin àti èké egun kan ẹ̀sìn páyọ̀ kẹrin aṣọ pátá lórí ayé mi lógo ṣe pátá nítorí ògo àti ìlógo rẹ. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun àìnínú ẹ̀jẹ̀ Jésù Kristi, bàbá, yàtọ̀ ṣe fún mi ju tàti wá lọ sí àyíwá tó ṣe fún mi ju àti wá lọ, àyíwá tó sọ mi tí mo bá dúró ìjà tó wà ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní kí ni àwọn nǹkan tó wà nínú ayé mi tí ò fògo àti fún Ọlọ́run, tí wọ́n lòdì sí, tí wọ́n lọ́wọ́ nífẹ̀ẹ́ sí, bàbá, àti tipá àti kókó, ọ̀yá, fà á tó kó lu ayé mi ti gbogbo ti gbogbo, ọ̀yá, palẹ̀mọ́ kò náà ti gbogbo ti gbogbo, ọ̀yá, fọwọ́ dànù pátá kó lu ayé mi láì kó eruku kan tó kéré jùlọ. Ayé mi kò di mọ́ pátá fún ògo àti ìlógo rẹ, àní gbogbo ọjọ́ mi kò di mọ́ pátá fún ògo wúlò fún ògo rẹ sẹ́, àní tó pé tìrẹ lèmi ṣe, àní mi kì í ṣe ti ya, kí ayé mi kò di mọ́ pátá fún ògo àti ìlógo rẹ, yà tí gbogbo ọ̀nà ayé mi kò di mọ́ pátá fún ògo àti ìlógo rẹ sẹ́, ọ̀yá, amúmi fọ ní ògo ju bó ṣe fọ ní ògo lọ, ayé kó tó mọ̀ kó jẹ́ mímọ́ fún jẹ́ mímọ́ lọ, àní orúkọ Jésù gbogbo ọjọ́ mi akẹ́mi kí mo jẹ́ ohun ìdùnnú, ohun àmúyangàn fún Ọlọ́run alààyè, ẹni tí wọ́n lọ́mọ fún ọrẹ sọ̀yà nígbà gbogbo, àní fún rere, àní pẹ̀lú àti dúdú pàápàá àìkíbọ̀ tó wá jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere fún ògo àti ìlógo rẹ fún ènìyàn gbogbo, fún àgbègbè gbogbo, fún àwùjọ gbogbo, níbikíbi ó kàn àní orílẹ̀ gbogbo, àní gbà gbogbo lọ gbogbo ayé mi. Bẹ́ẹ̀ ni àníjọba orúkọ mọ̀ ṣe bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní orúkọ Jésù láti wọ́n ṣe fún ìjà àti wọn lọ, àìrínú ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfárí tí sẹ̀jẹ̀ bájẹ̀mú tó bá gbogbo bájẹ̀mú àti òṣùlù àti tuntun lẹ́yìn rẹ ni ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ìjọba àríwá tó mọ̀ dá mi láre, àìtọ́ tó kí tó mọ̀ ìdá láre gbà, jẹ́ tó mọ̀ kí tó mọ̀ ìdá láre níbi gbogbo, nígbà.
Gbogbo ní ọjọ́ gbogbo, nínú gbogbo tí màá ṣe níwájú ènìyàn gbogbo, àní orílẹ̀ yòókù òwò kiri jẹ́sẹ̀ bàbá àní wàá túbọ̀ dámẹ́rẹ́ bó dámẹ́rẹ́, wàá túbọ̀ ṣe ìrúbọ, wàá túbọ̀ dámẹ́rẹ́ bó dámẹ́rẹ́, ṣe kí mẹ́ta rẹ̀ bó ṣe kí túbọ̀ jẹ́ dára bó ṣe dára ní orúkọ tí Jésù Kristi. Ìrìbọmi ọ̀tun, ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, bàbá ṣe fún mi. Àní ní ọ̀tun yàtọ̀ ṣe fún mi àti wá lọ ní ọ̀tun nínú ẹ̀jẹ̀ tó sìn gáfàrí tí ṣe jẹ́ bájẹ̀mú tuntun tí òrùba tí ò sí ìrúbà tuntun mẹ́lẹ̀ yẹn ni Olúwa. Àní orúkọ Jésù Kristi, ìyá oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àti àti gbéga ìṣelógo rẹ ní gbogbo ọ̀nà àti tìǹbù gbogbo akitúbọ̀ ní wà bó ṣe rí gbà lọ. Àní ní orúkọ ìdátòrí tèmi akitúbọ̀ ní wà bó ṣe rí gbà lọ. Àní tó pé wọ́n nìkan ní ìrànlọ́wọ́ àti agbára àti gbẹ́kẹ̀lé àti ìrètí àti gbogbo nǹkan tí mo jẹ́ Olúwa. Àní kí tó rí ìrànlọ́wọ́, oore ọ̀fẹ́, àánú àtọ́jú àti ìrànlọ́wọ́ àti tèmi akitúbọ̀ ní wọn gbà nípa àṣẹ tagbára jù àti wá lọ. Àkitúbọ̀ ní wà nípa agbára àtàṣe àti wá lọ. Àyè ní wà nípa agbára àtàṣe àti wá lọ. Àyè mi akótúbọ̀ kún fún ògo láti wá tí mo ti kún lọ. Àní gbogbo ṣíṣe mi kó túbọ̀ kún fún ògo láti wá tí mo ti lọ. Àní tẹ̀síwájú kó túbọ̀ jẹ́ tèmi jẹ́ tèmi lọ. Àní ògo ayé mi akótúbọ̀ bọ̀ fún ojú bó ṣe fún ọ lọ. Àní kó túbọ̀ ràn ní ọ̀tún lórí bó ṣe lọ. Àní kó túbọ̀ gbilẹ̀ ní ọ̀tún lórí bó ṣe gbilẹ̀ lọ. Àní gbogbo ṣíṣe tí wọ́n dá, àní kó túbọ̀ fọ̀ ní ògo bó ṣe fọ̀ lọ. Àní kó túbọ̀ pọ̀ ní ògo bó ṣe pọ̀ ní ògo lọ. Ẹ̀rí àyè kó túbọ̀ kún fún ògo tó ga tó jà tí wọ́n lọ. Bàbá, àní orúkọ Jésù Kristi, àṣẹ rẹ̀ kó túbọ̀ jẹ́ tèmi jẹ́ tèmi ní orúkọ Jésù. Àní oore ọ̀fẹ́, àánú, ojú rere lọ́wọ́ àti àti tóbi àti agbára ẹ̀yà kí mo nípa bó ṣe gbà lọ, kó ògo yóò túbọ̀ jẹ́ tirẹ̀. Ògo ní fún ọkọ̀ ti ṣe tí ẹ̀rí mímọ́ yìí mọ̀ gbórúkọ rẹ̀ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún. Sọ sábà yìí pé kí ni ọ̀sẹ̀ tó gbẹ̀yìn nínú oṣù kejìlá. Ó sì mọ̀ pé oṣù kejìlá ló gbẹ̀yìn ọdún. Èyí tó túmọ̀ sí pé ọ̀sẹ̀ tó gbẹ̀yìn ọdún lélẹ́yìí. Wọ́ àwọn ọjọ́ 2 tó tún kù lẹ́yìn ọ̀sẹ̀ yìí tí a mú yẹn, Monday and Tuesday, ìyìn ni. So ohun tí mo fẹ́ sọ ni wípé kí ni, béèrè fún agbára yìí gidi gan. Gbọ́, ó ní ní àkótá ara ẹ̀jẹ̀ alágbára nínú Kristi, nínú Ọlọ́run, ẹ gbé gbogbo àmọ́ra wọ̀. Nítorí kí ni? Kì í ṣe nítorí nǹkan méjì. Nítorí pé àwọn tí wọ́n bá wa fì, àwọn tí wọ́n bá wa pò, àwọn tí wọ́n kò wá lójú, kì í ṣe àwọn ènìyàn tá a lè fojú rí. Wọ́n lè máa wọnú àwọn ènìyàn láti máa dojúkọ wá, ṣùgbọ́n àwọn èèyàn tí wọ́n dojúkọ àwọn kọ́, ẹ̀mí kan níbẹ̀ ni wọn. Tó bá sọ pé ẹni tí ń bẹ níwájú rẹ lọ fẹ́ bá fà wò, ọ̀pọ̀ ọmọ ọlọ́mọ lásán, apànìyàn ni ọ́. Nítorí pé kẹ́tọ́ bá ti mú, tó bá ti lù ú pa báyìí, ibi tó ti gbé lù gan, ẹ̀mí yẹn ti kú nínú ayé rẹ̀. Ìtọ́ túmọ̀ sí wípé kí ni, àwọn tó ń bá fà kì í ṣe àwọn tó lè fojú rí, ṣùgbọ́n tó bá kún fún agbára àti ní ẹ̀mí mímọ́, àwọn tí wọ́n ń lépa rẹ, tí wọ́n ń gbógun tì ọ́, kì í ṣe àwọn tó lè fojú rí, ṣùgbọ́n tó bá kún fún ní ẹ̀mí mímọ́ àtàgbára Ọlọ́run alààyè, gbọ́ mi, kò sí ohun kan tí wọ́n lè fi ọ́ ṣe. Wáò, ọgbọ́n tó wí ni, kì yóò sí ohun bí kan tí yóò ṣe ọ́. Wọ́n yọ sí ọ lọ́nà kan, wọ́n sà lọ́nà méje. Àṣẹ ni Ọlọ́run ló sì pàṣẹ, kì í ṣe ènìyàn. Òun sì ní ọ̀rọ̀, kì í sọ̀rọ̀ kọ́rọ̀ rẹ̀ kọ́ mọ́ wá sí ìmúṣẹ. Kó lè bá mọ̀ pé 2025 tó ń wò lọ yẹn, ò ní wàhálà pẹ̀lú ẹnì kankan. Ìwọ ní kó ṣàtúnṣe ọ̀nà rẹ pẹ̀lú Ọlọ́run ọba tán. Kí ni àwọn nǹkan tí Ọlọ́run ò lọ́wọ́ sí, tọ́lọ́run ò fẹ́, wá láti mọ̀ kó yáwọ́ nínú rẹ̀. Kí ni àwọn nǹkan tọ́lọ́run retí látọ̀dọ̀ rẹ, wá láti mọ̀ kó sì bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ tọ̀. Wo, àwọn èèyàn sọ pé o ṣògùn, àwọn èèyàn sọ pé o ṣẹ́só, àwọn èèyàn mọ̀ wádìí rẹ̀ débi wípé kí ni, wọn ò sì lè rí ara nítorí pé kò sẹ́ni tó rí ìdí òkun rí, kò sẹ́ni tó sì rí ìdí Ọlọ́run rí. Nítorí pé Ọlọ́run ti fi àjùlọ àti tóbi rẹ̀ hàn ní ayé rẹ̀, ó ti fi ayé rẹ̀ dára rẹ̀ tó lógo tó ga jùlọ. So mò ń sọ gbogbo wọ̀nyí fún ọ nítorí pé Ọlọ́run fẹ́ kó gbọ́, ó fẹ́ kí n gbọ́, ó sì fẹ́ kí n ṣàtúnṣe, ó fẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ kó wá sí ìmúṣẹ nínú ayé mi, nínú ayé rẹ̀. So mo rọ̀ ọ́, mo bẹ̀ ọ́, dákun, béèrè fún agbára gidi gan, gidi gan. Ayọ̀ tèmi òun ni pé kí ni, kó mọ ní ẹ̀rí tó lógo tó ga jùlọ. Nítorí pé èyí ni ayọ̀ Ọlọ́run. Ìdí tọ́lọ́run fi dá ọ sínú ayé ni, ìdí tọ́lọ́run fi dá mi sínú ayé ni. Kì í ṣe láti mọ tọrọ. Ọgbọ́n tó ní, ó ní ìwọ yóò mọ wí ni, kì í ṣe pé mọ tọrọ. Láti mọ pèsè fún àwọn mìíràn ni, kì í ṣe láti mọ gbà lọ́wọ́ àwọn mìíràn. Èyí tó bá jẹ́ ẹ̀tọ́ rẹ̀ tó wà lọ́wọ́ àwọn ènìyàn nìkan ló mọ béèrè fún. Àwọn èèyàn ni wọ́n mọ̀ kó wá fún ọ. Ó rí Solomon ni wọ́n kó wá fún ni, kò béèrè. Èyí tó jẹ́ ẹ̀tọ́ rẹ̀ tó ṣiṣẹ́ fún àbí tó ṣe nǹkan tó yẹ kó gbà fún, òun ní ń béèrè. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ mélòó náà ló ṣiṣẹ́ fún tó yẹ kó jẹ́ owó tí wọ́n sanwó fún tí ẹ ti ń béèrè. Ṣùgbọ́n èyí tí wọ́n kó wá fún ti pọ̀ ju èyí tó ń gangan ṣiṣẹ́ fún tó yẹ kó béèrè fún ẹ̀tọ́ rẹ̀ tí ń béèrè fún. Èyí tó tún wá ṣiṣẹ́ fún gangan kò ṣiṣẹ́ mọ́ ń béèrè kó ló kí wọ́n ṣe kí ni, wọ́n ń kó lé lọ́wọ́. Kó tó ṣe gan, wọ́n ti kó ẹ̀tọ́ rẹ̀ fún. Agbára Ọlọ́run ní ṣiṣẹ́ yẹn, kì í ṣe agbára ènìyàn. So Ọlọ́run fẹ́ kí èmi àti ẹ kí àwọn náà ká gbégbèsè tọ̀tọ̀ tó yẹ ìtí àwọn ọ̀rọ̀ yìí yóò fi wá sí ìmúṣẹ nínú ayé wa.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Wàá gbọ́ o. Èmi ti sọ tèmi, ọrùn mi ti mọ́, ọwọ́ mi ti mọ́, ẹsẹ̀ mi ti mọ́. Tó bá wá sọ pé sọ o, kò tọ́ ẹ, kò wúlò fún ọ, dákun, mọ́ gbà fèmí, ó wúlò fèmí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún bàbá, ó yá gbé wọ̀ mí. Àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ, ó yá kó túbọ̀ fìdí múlẹ̀ nínú ayé bó ṣe fìdí múlẹ̀ lọ. Gbogbo ire rẹ tí wọ́n ti ṣú fún tẹ̀síwájú ìgbéga ayé mi, ó yá kó bẹ̀rẹ̀ sí farahàn láti àkókò yìí lọ bí mo ṣe wọ 2025 lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ dà, ó yá gbé wọ̀ mí lódidi. Ní ọ̀tún láti wọ́n kọ́ mi fún iná ẹ̀mí àtàgbàrà ìjà tí wọ́n lọ, àti gbogbo tó fi jẹ́ láti wọ́n kọ́ mi fún iná ẹ̀mí àtàgbàrà ìjà tí wọ́n lọ, àti gbogbo tó bá fi jẹ́ láti wọ́n kọ́ mi fún iná ẹ̀mí àtàgbàrà ìjà tí wọ́n lọ, ní orúkọ Jésù Kristi. Ó yá, àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ ni èyí tí wọ́n ti rán jáde ni, àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ ni, àyè tí wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ ni, àṣẹ àti agbára rẹ̀ tí wọ́n ti yá lórúkọ Jésù, yá kó ọmọ fìdí múlẹ̀ ní ayé mi, yá kó abẹ̀rẹ̀ iṣẹ́ agbára rẹ̀, yá kó fìdí múlẹ̀ ní ayé mi, yá kó abẹ̀rẹ̀ iṣẹ́ agbára báyìí ayé mi, yá kó ọmọ fọ̀ nínú ògo àti agbára rẹ̀ ṣe, ayé mi kó ọmọ gbẹ̀rẹ̀ nínú ògo àti agbára rẹ̀. Bàbá, àìkún mi fún lẹ́mìí àti agbára rẹ̀ ṣe. Olúwa, àì gbogbo tí ṣe àṣẹ ọ̀rọ̀ rẹ̀, ẹ̀yà kó bẹ̀rẹ̀ sí fìdí rẹ̀ ní ayé mi, àì bí oṣù 25 lọ, àì ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà àìkébìkébì bẹ̀rẹ̀ sí gbà ìyanu yẹn, àìkébì bẹ̀rẹ̀ sí gbà ìgbéga yẹn, àìní tẹ̀síwájú kó bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú bá ṣe, àìní bọ̀tọ̀ kó bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú pátá ní orúkọ bá kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, èyí náà ẹ̀mí mímọ́ àti agbára ni mo fi máa gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹsẹ̀ rẹ̀ bá kan kí ni o. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lójijì. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lójijì. Ó yá, gbogbo tí ń ṣe àṣẹ ọ̀rọ̀ rẹ láyé mi, ó yá kó bẹ fìdí múlẹ̀. Gbogbo tí ń ṣe àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ ni, ó yá ju ìwòye mi lọ, ju ìfojúsùn mi lọ. Bí mo ṣe wọnú 2025, ó yá kó bẹ̀ sí fìdí múlẹ̀, ó yá kó sì mọ lápá rere, kó sì mọ ṣoṣo rere pẹ̀lú orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ni mo bèrè fún ní àkótó ẹgbẹ́ wọn lójijì. Àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ, ẹ̀kọ́ bá fìdí múlẹ̀ bó ṣe fìdí múlẹ̀ lọ. Bàbá kún mi fún iná ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Àní ní orúkọ Jésù, yàkọ̀jú àti Olúwa kún fún ẹ̀mí àti agbára rẹ. Àṣẹ àti agbára rẹ, ìwé akọ́ fìdí ẹ̀ bó ṣe múlẹ̀ lọ. Ọ̀rọ̀ ẹ̀ pátá mọ̀ di gbígbé ga nínú ayé mi pátá, àti bó ṣe gbígbé ga àti wá lọ. Àní gbogbo tí ń ṣe ìlérí ayọ̀, àṣírí ayọ̀ àti àṣẹ àjọ òtútù ní àkọ́ fìdí múlẹ̀ àti wá lọ. Àkọ́ fìdí múlẹ̀ àti àkókò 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 lọ. Àní tẹ̀síwájú àti gbéyàwó àkọ́ fìdí tẹ̀ báyìí. Àní orúkọ Jésù Kristi. Àní gbogbo rẹ ni, àní tí wọ́n ti ṣú ni, àní gbogbo àṣẹ tí wọ́n ti ṣe ni, àní gbogbo ìpín tí wọ́n ti mú ni, àní nínú ẹ̀dá àti Deuteronomy orí 1 àti títí dé ẹsẹ̀ 4 náà ni, àní orí 28 àti 1 ẹsẹ̀ 4, àkọ́ bẹ̀ sí fìdí múlẹ̀ ayé mi, àkọ́ bẹ̀ sí ṣàgbàdo ayé mi, àkọ́ bẹ̀ sí fàwọn ayé mi, àkọ́ bẹ̀ sí fìdí múlẹ̀ ayé mi, àkọ́ bẹ̀ sí ṣàgbàdo ayé mi, ṣùgbọ́n àkọ́ bẹ̀ kún mi fún ní ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀, ọ̀yà kún fún ẹ̀mí àtàgbára rẹ̀, àní kí bẹ̀ sí jàǹfààní ọ̀rọ̀ rẹ̀ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Olúwa, àní ju ti àtẹ̀yìnwá lọ. Yà kí túbọ̀ mọ ṣe rere kọjá, kí túbọ̀ mọ tayọ kọjá, kí túbọ̀ mọ lékè sí ju ti àtẹ̀yìnwá lọ. Ó rere ayọ̀, ó yá kó túbọ̀ mọ wọlé tọ̀ mí wá ju ti àtẹ̀yìnwá lọ. Nítorí àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ nínú ayé mi. Kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, bàbá gbé wọ̀ lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, ayérayé gbé wọ̀ lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, àtóbijọ́ ní orúkọ Jésù, yá gbé wọ̀ lódidi. Olúwa, àyíjọ tẹ̀wá àdìọ́ ní orúkọ Jésù Kristi. Ya àrí ìṣeré akótúbọ̀ jàṣírò fún jàṣírò lọ. Àyíkébọ̀ tó wà mọ̀ tayọ bó tayọ, àyíkébọ̀ tó wà ṣeré bó ṣeré, àyíkébọ̀ tó mọ̀ gbẹ̀rẹ̀ ní ògo bó ṣe gbẹ̀rẹ̀ ní ògo lọ. Ó rere àyàkótúbọ̀ jẹ́ gbà fún gbàtà ní orúkọ Jésù pẹ̀lú àṣẹ àtàgbára ọjọ́ ìṣubú rẹ̀ ní àánú ayé mi ni. Ìjọ pé kéde àyíwọ̀ tá ti rà àṣẹ àtàgbára jáde, wọ́n ti gbé ọ̀rọ̀ ga ju gbogbo orúkọ tá fi gbọ́ lọ. Bàbá, àìní orúkọ jọ àìjọ tẹ̀wọ́n àìyọ́ kí tó wà ṣeré jàṣírò lọ. Àyàtọ̀ kọ́ mi fún lẹ́mìí màtàgbà jàṣírò lọ. Àtọ̀ kọ́ mi fún àkọ́tọ̀ àgbà tí lẹ́mìí jàṣírò lọ sẹ́. Olúwa ní ìrọ̀rùn ní àtàgbà àyàkótó tó mọ̀ ṣe rere. Àìní rere gbogbo àyàkótó tó mọ̀ jàṣírò lọ. Àìní gbéga kótó jẹ́ tèmi jàṣírò lọ. Àìní àṣẹ kótó jẹ́ tèmi jàṣírò lọ. Àìní ní agbára ní ọgbọ́n ní ìmọ̀ ní òye ní ìmọ̀ ẹ̀kẹ́ mi tó mọ̀ pọ̀ sí kí tó mọ̀ tàṣí jàṣírò lọ sẹ́. Bàbá, àìní kọ́ mi fún lẹ́mìí mímọ́. Olúwa kún fún agbára rẹ. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. Ní àkójọ Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ sẹ́. Ó yá, àní gbogbo ọ̀nà, àní pẹ̀lú àṣẹ àtàgbára rẹ, àìtí wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ lẹ́mi. Ìjọ fún àṣẹ àtàgbára rẹ, èyí tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ ni.
Bàbá, ayé mi kó tó mọ̀ gbáre bó ti gbáre lọ, ògo kó sì mọ̀ jẹ́ tiẹ̀ bó jẹ́ tiẹ̀ lọ. Àìláti bí wọ́n àìkú tó mọ̀ gbáre bó ti gbáre lọ, ògo kó sì mọ̀ jẹ́ bó jẹ́ tiẹ̀ lọ. Ilẹ̀ ògo rẹ̀ kó tó mọ̀ ṣe bá ti bó ṣe fún lọ. Bàbá, ní orúkọ Jésù, akún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, akún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, agbára àti àti ní màtí wọn mo fi gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Wọ́n fẹ́ agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ ní àkọ́tún, Olúwa gbé wọ̀ mí dídí. Tí bí ọ̀rọ̀ rẹ ni wípé kí ni wọ́n yọ sí mi lọ́nà kan, wọ́n sì sá lọ́nà méje. Ìyẹn àwọn ẹni ìka ènìyàn. Nígbà tó lọ sọ pé wọ́n yọ sí mi lọ́nà kan, wọ́n sá lọ́nà méje, kí ló rò pé ohun tí sọ yẹn yẹn pé kí ni nínú rẹ̀ mo di àpáta ìdígbòlù, iná àti àrá jónirun. Gbogbo èké tó bá ti wà lójó mi, kíkọlù àti lílọ̀ lúlú jíjórun teruteru ni. Èké tó bá kọlù mi, àmọ́ fọ́ tútù ni. So kò sí ni kí wọ́n mọ̀ sá. So tó bá yọ déédéé, tó bá ṣe náà, sáà tí mo gbà fẹ́ mi, fọkànbalẹ̀. Tó bá ti lè gbà fẹ́ mi o, kò sí wàhálà, àbùṣe ti bùṣe. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní àkọ́tún àti wá lọ. Nínú rẹ̀ sọ mi di àpáta ìdìgbòlù pátápátá ní ìlọ́po 10 ju ti àtẹ̀wá lọ. Sọ mi di iná àti àjòrò nínú rẹ̀ pátápátá ní ìlọ́po 10 àti àtẹ̀wá lọ. Àní gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn, Sátánì àtàrí kékeré, ègún, èpè, májẹ̀múra, ogun ẹ̀jẹ̀ gbogbo, tilé bàbá, tilé ìyá, ti ẹbí, tàdúgbò, tọ̀rẹ́, tojúlùmọ̀, tìjọ Ọlọ́run rẹ̀, àbí tàwọn agbègbè táwọn tájọ ṣe, àbí táwọn tájọ ń wúra wa, àbí tí agbègbè kíbi tí mò ń rìn sí, yà kó di kíkọlù, kó di lọ́lù, kó jíjòrò tẹ́rùtẹ́rù fún mi láì kù síbi kankan. Èké tó bá kọlù mi àbí ohunkóhun kan ṣe tèmi, yà kọ́ mọ fọ́ tuntun láì ní àtúnṣe kankan. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ayé rẹ bàbá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún. Àtúnṣe ya gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún. Ológo tó ní gbogbo ya gbé wọ̀ mí lójijì. Ní orúkọ Jésù Kristi, ní ìlọ́po 10 àyíjú tí a tẹ̀ wá lọ. Olúwa sọ mí di àpáta ìdìgbò nínú ẹ̀dá tí wá lọ. Àyè sọ mí di iná àtàjù nínú àpáta tí wá lọ. Sọ mí di àpáta ìdìgbò nínú ẹ̀dá tí wá lọ. Sọ mí di iná àtàjù nínú àpáta lọ. Àyè láti mọ kọlù, àyè láti mọ lòlúlú, àyè láti mọ jóru tẹ́rù tẹ́rù kọlù. Èyíkéyìí tó bá kọlù àbí ohunkóhun kó ṣe bẹ́ẹ̀, àdìkọ́ mọ fọ́ọ̀tù sílẹ̀ ní àtúnṣe. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Agbára àti òkè wá, iná ẹ̀mí àti ọ̀rọ̀ mo fẹ́ bá gbé wọ̀ mí lójijì. Agbára àti òkè wá, iná ẹ̀mí àti ọ̀rọ̀ mo fẹ́ bá gbé wọ̀ mí lójijì. Tí gbogbo tó fi jẹ́, bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀. Yà ní ìlọ́po 10 ìjọ tí wọ́n sọ mí di àpáta ìdìbò nínú àpáta ìjọ tí wọ́n lọ. Àyè sọ mí di iná àtàjù nínú àpáta ìjọ tí wọ́n lọ. Àyè láti mọ kọlù, láti mọ lòlúlù, àyè láti mọ jóru tẹ́rù tẹ́rù. Àyè èkéyìí tó bá kọlù àyè kọ́ mọ fọ́ tútù láì ní àtúnṣe kankan. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún mi fún agbára. Àní sọ mí di àpáta ìdìbò ní àtàjù nínú àpáta nínú rẹ̀ ní ìlọ́po 10 ìjọ tí wọ́n lọ. Sọ mí di iná àti àpáta ìdìbò nínú rẹ̀ pápátá àní ìlọ́po 10 ìjọ tí wọ́n lọ. Nítorí ògo àti inú ògo rẹ̀ pápátá, kún fún ẹ̀mí agbára rẹ̀ sẹ́ni orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ nínú rẹ̀, àní ní ìlọ́po 10 túbọ̀ sọ mí di ẹ̀rù àti jìnnìjìnnì ńlá, ìtí ń gbé gbogbo tí ń ṣe gbogbo ẹ̀rù mi àti gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi. Nítorí pé kí ni? Ìwọ ni ẹ̀rù, ọba àwọn ẹ̀rù, jìnnìjìnnì, ọba àwọn jìnnìjìnnì. Gbọ́, ara àwọn agbára wọ̀nyí, òun ló mọ̀ mú kí àwọn ẹni bí ẹni búburú kó ọmọ sá kúrò lójú ọ̀nà rẹ̀. Kò síbi tí wọ́n ti gbórúkọ rẹ̀ tára wọn yóò balẹ̀, wàhálà ọmọ dé bá wọn ni, jìnnìjìnnì ọmọ bò wọn ni, ẹ̀rù yóò mọ kí wọn mọ́lẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, àní kò síbi tó lè wà, wọn ò tó bẹ́ẹ̀ tí wọ́n sọ pé kí ni àwọn farahàn, wọ́n mọ wó lulẹ̀ ni láì sí àánú kankan. Tó túmọ̀ sí pé kò sí ìdádúró àbí ìdíwọ́ àbí ìdènà kankan fún ọ. Tó bá yọ dédé, tó bá sàtìyọ sáà tí mo gbà fún mi, nítorí pé kí ni èmi ó yé mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára sí ẹ̀mọ́ rẹ̀ dà. Olúwa ní ìlọ́po máa gbé wọ̀ mí bí mo ṣe ń jáde ní 24 tí mo wọ ní 2025 lọ. Sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá nínú rẹ̀. Nítorí pé ìwọ ni ẹ̀rù àti jìnnì tó borí gbogbo tí ń ṣe àti jìnnìjìnnì. Ní ìlọ́po mẹ́wàá, sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ní kọ́pátá nínú rẹ̀. Àní láti mọ borí gbogbo tí ń ṣe gbogbo, láti mọ gbogbo tí ń ṣe jìnnìjìnnì gbogbo mi. Ẹnikẹ́ni tó gbọdọ̀ ṣe mi, èké tó bá dọ̀ láti yọ mi lẹ́nu. Ọ̀yá àríkọ́bẹ̀rẹ̀ ṣubú nípa ìmọ̀ àti ìtara rẹ̀ pápátá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ìmọ̀ rẹ̀ mo béèrè fún. Olúwa àti ìtọ́jú agbé wọ̀ mí lójijì. Àkọ́tún agbára àti iná ìmọ̀ rẹ̀ mo béèrè fún. Ní àkọ́tún Olúwa àti ìtọ́jú agbé wọ̀ mí lójijì. Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Àní orúkọ Jésù nínú rẹ̀ ní ìlọ́po 10 àti ìtọ́jú sọ mi di ẹ̀rù ńlá àti jìnnì ńlá pátá nínú ìjà tí wọ́n lọ. Àní láti mọ gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo mi, láti mọ gbogbo tí ń ṣe jìnnìjìnnì gbogbo mi. Ní orúkọ Jésù, bàbá kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Àní ní ìlọ́po 10 àyíjọ tí wọ́n yà sọ mi di ẹ̀rù ńlá.
Ńlá, àní sọ mi di jìnnìjìnnì nínú pátá ju ẹ̀tí wọn lẹ́sẹ̀. Àní sọ mi di ẹ̀rù ńlá, àní sọ mi di jìnnìjìnnì nínú pátá ju ẹ̀tí wọn lọ ní orúkọ ti Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí rẹ̀ mo fi máa gbé wọ̀ mí lójijì. Agbára àti iná ẹ̀mí rẹ̀ mo fi máa gbé wọ̀ mí lójijì. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ àwọn gbé wọ̀ lójijì. Lórí asọ̀mìjì ẹ̀rù asọ̀mìjì ní pátá nínú pátá tí wọn lọ. Àní ìlọ́po mẹ́wàá ìjẹ́ pé ẹnikẹ́ni ò tún gbọdọ̀ ṣe láti ọ̀rọ̀ mọ́. Àní kò tún sẹ́nikẹ́ni tó gbọ́dọ̀ mọ́. Àní kẹ́tọ́ bá tún bá gbèrò àbí dẹ́ gbé ṣe. Àní kó láti mọ̀ sọ pé àtúfẹ́ mọ̀ jẹ́ ìrora ní fún mi àbí fún òkú òsì tẹ̀mí. Ọ̀yá, àní ìparun jù kó bẹ̀ sí jẹjẹ. Àní ṣubú, ìṣubú, àní ìṣubú ìparun ẹ̀kọ́ bẹ̀ ṣubú lọ. Ìbínú ẹ̀kọ́ bẹ̀ ṣubú lọ lórí. Àní kó bẹ̀ sí parun lójú àti òun àti gbogbo àti àtúnà rẹ̀. Àkọ́ bẹ̀ sí fọwọ́ ara rẹ̀ ṣíra rẹ̀. Àní kó bẹ̀ ṣubú sínú màtí rẹ̀ kó sì mọ́ kọ́ nínú màtí rẹ̀. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mọ́. Ẹ̀yà kún fún agbára rẹ̀. Ẹ̀yà kún fún ẹ̀mí mọ́. Ẹ̀yà kún bàbá, sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà ní ọkọ̀ bàtà àti lọ. Sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà ní ọkọ̀ bàtà àti lọ bí wọ́n ṣe wọ́n 25 lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìlọ́po mẹ́wàá ni mo béèrè fún. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ó yá gbé wọ̀ mí lójijì. Ju tàtẹ̀yìnwá lọ. Ní ìlọ́po mẹ́wàá tó wọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó yá, gbogbo ibikíbi tí ògo mi wà, gbogbo ibikíbi tí ẹ̀tọ́ mi wà, gbogbo ibikíbi tí ìpè mi wà, láìsí àní-àní tàbí kó bẹ̀ sí gbé fún mi láì kù síbi kankan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbogbo tí ń ṣe ògo àwọn ọ̀ràn ìṣáájú tí ń sara àwọn ogún mi ni pátápátá, gbogbo ẹ̀ kó bẹ̀ sí gbé fún pátá tẹ́lẹ̀tẹ́lẹ̀ láì kù síbi kankan. Kó sì mọ̀ jílò fún mi nínú ayọ̀, àlàáfíà àti ẹ̀mí gígùn àti ìtura pẹ̀lú agbára àti àṣẹ rẹ̀. Ìyẹn nìkan kọ́. Ó yá, gbogbo àwọn tí ẹ̀tọ́ àti ìpè mi bẹ lọ́wọ́ wọn, tí wọ́n ń takú, tí wọ́n ní àwọn ò ṣetán àti yọ̀ǹda rẹ̀. Wàhálà tó mọ́ dé bá wọn, kì í ṣe pé kí wọ́n kú o, wàhálà tó mọ́ dé bá wọn tí wọ́n fi ní ní ìsinmi títí tí wọ́n fi dá gbogbo ògo àti ẹ̀tọ́ mi padà. Ó yá, kó bẹ̀ sí dé bá wọn báyìí. Kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára. Sọ wọn pé gbọ́ dáadáa, ó ti yàtọ̀ díẹ̀ o. Kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ìpè mi, gbogbo tí ń ṣe ogún mi, ìyẹn ògo àwọn ọ̀ràn ìṣáájú ni, ìtọ́ kí wọ́n lò tí wọ́n rí lónìí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbogbo ẹ̀, ó yá kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún padà láì kù síbi kankan. Gbogbo tó lè mọ jẹ́ ìdíwọ́ ìdènà, ó yá kó gbiná dànù. Òmíràn tó bá dàbí rẹ̀ tó kún ohun tí wọ́n yàtọ̀ ńbẹ̀ ni wípé kí ni, àwọn wo ni ẹ̀tọ́ àti ìpè mi bẹ lọ́wọ́ wọn tí wọ́n sọ pé àwọn ò tí ì ṣetán àbí àwọn ò tí ì ráyè tèmi láti yọ̀ǹda rẹ̀ fún mi. Ọlọ́run, ìdààmú àti ìfòòró tó máa dé bá wọn, tẹ́ pé wọn ò ní ní ìsinmi nítorí ọ̀rọ̀ ayé mi títí tí wọ́n fi dá gbogbo ẹ̀tọ́ mi padà tẹ́lẹ̀tẹ́lẹ̀ láì kù síbi kankan. Ó yá kó bẹ̀rẹ̀ sí dé bá wọn. Kọ́ mi fún iná ẹ̀mí àtàgbára láti fìdí èyí múlẹ̀ bẹ́ẹ̀. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún. Olúwa, ní ìlọ́po mẹ́wàá ju àtẹ̀wá, yá túbọ̀ gbé wọ̀ mí àtẹ̀wá lọ. Ní àkọ́tún, àní wá gbọ́ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára ju àtẹ̀wá lọ sẹ́. Ní orúkọ Jésù Kristi. Àní ìlọ́po mẹ́wàá, àní àkọ́tún àtẹ̀wá, gbọ́ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní ọ̀tún àtẹ̀wá ní orúkọ Jésù Kristi. Ó yá, àní gbogbo tí ń ṣe ògo mi, àní gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, àní gbogbo tí ń ṣe ìpè mi, àní gbogbo tí ń ṣe ayé mi, àní gbogbo tí ń ṣe àní ògo àwọn ọ̀rọ̀ ṣàtúnṣe àwọn ògo mi ni láì kú ẹyọ kan. Ó yá, gbogbo ẹ̀kọ́ bẹ̀ sí gbà fún wa tẹ̀tẹ̀ lórúkọ Jésù. Gbogbo ẹ̀kọ́ bẹ̀ sí gbà fún wa tẹ̀tẹ̀ lórúkọ Jésù. Gbogbo ẹ̀kọ́ bẹ̀ sí gbà fún wa tẹ̀tẹ̀ lórúkọ Jésù. Tí gbogbo agbára ni tó fi jẹ́ Ọlọ́run ni ní orúkọ Jésù. Ó yá, gbogbo ẹ̀kọ́ bẹ̀ sí gbà fún wa tẹ̀tẹ̀ lórúkọ Jésù. Àti gbogbo ọ̀nà tó wà fi jẹ́ Ọlọ́run, àní orúkọ Jésù, gbogbo ẹ̀kọ́ bẹ̀ sí gbà fún wa tẹ̀tẹ̀. Àní kó sì mọ̀ jílò fún nínú ayọ̀, àlàáfíà àti gbogbo àti àti gbogbo agbára tó fi jẹ́ láì múra kan dání ni. Ìjẹ́ ní ti gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó wá jẹ́, àìtọ́ ẹ̀tọ́ mi àti pé mi rẹ̀ bẹ̀ níkàwọ́ rẹ̀, àìtọ́kọ̀, àìtọ́ ní kò sí tọ́jọ́ òun ò tí ráyè, òun ò tí ṣetán, àì láti fi fún mi ṣe. Bàbá, àìláì ṣe àyè tàbí ṣe ní orúkọ Jésù, wàhálà àti ìdààmú àti ìnira tó pọ̀ tó ga ju ẹ̀mí rẹ̀ lọ, èyí tí kò fi ní lè ṣe mi, àì títí tí ọ̀rọ̀ ayé mi fún mi jẹ́ ìnira àti wàhálà fún, títí yóò fi dá gbogbo ẹ̀tọ́ padà, ó yá kó bẹ̀rẹ̀ sí dé bá ní orúkọ Jésù. Kì í ṣe pé kọ́kọ́ àní ṣùgbọ́n àní gbogbo wàhálà ìdààmú àti ìfòòró tó mọ dé bá, àní nítorí ọ̀rọ̀ ayé mi títí tí yóò fi dá gbogbo tí ṣe ẹ̀tọ́ àti pé padà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ láì kò sí kankan. Olúwa, àní kó bẹ̀rẹ̀ sí dé bá báyìí. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe ní ìlọ́po mẹ́wàá àti wà lọ. Àní kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára ní ìlọ́po mẹ́wàá àti wà lọ lórúkọ Jésù. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, àní gbogbo tí ń ṣe ògo mi, àní gbogbo tí ń ṣe ẹ̀mí, gbogbo tí ń ṣe ìpè mi, àní gbogbo tí ń ṣe ògo mi, tí ń ṣe ògo àwọn ará sọjá ìkúrò tí mo lò, ya tẹ̀lé tẹ̀lé gbogbo ẹ̀kọ́ bẹ̀ sí gbà kó tí mo jẹ́ fún mi. Gbogbo tó a lè mọ jẹ́ ìdíwọ́ ìdílé, ya kó bẹ̀ sí gbiná dànù báyìí. Àní kó bẹ̀ sí jórun dànù kó tẹ̀lé, àní kó bẹ̀ sí gbiná báyìí, kó bẹ̀ sí jórun tó lè bàbá kọ́ mi fún iná ẹ̀mí àtàgbà ní ìlọ́po mẹ́wàá. Àní ní gbogbo ọ̀nà, àní tẹ̀lé tẹ̀lé àgbọ̀ ẹ̀tọ́ mi, ògo mi, ìpè mi, ya kó bẹ̀ sí gbà pátá. Àní àwọn tí wọ́n pera ní àwọn òtí tí wọ́n pera ní alágbára, tí wọ́n àwọn òtí sí àwọn òtí ṣe tán, àbí àwọn òtí ráyè tèmi láti dàgbò tó bẹ̀ ìnira àti wàhálà ìdààmú tó dé bá wọn. Àní nítorí ọ̀rọ̀ ayé mi títí wọ́n fi dá gbogbo ògo mi padà fún mi láì kọ́ ẹyọ kan tẹ̀lé pẹ̀lú ya kó bẹ̀ sí dé báyìí. Nítorí ògo àti ìrà kó bẹ̀ sí báyìí, kọ́ mi fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Kọ́ mi fún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ní ìlọ́po mẹ́wàá ìkórè ayọ̀ tó bẹ́ẹ̀ tí àyè kò ní sí láti gbà, èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá, títóbi àti ìgbéga rẹ̀, àṣeyọrí tó ga jùlọ, ó yá kí n bẹ̀rẹ̀ sí ní kún wọn báyìí.
Ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú ìran mi lọ́pọ̀lọpọ̀, kébi kí n bẹ̀rẹ̀ sí ní rí o. Ohun rere tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú ìran mi ní ọ̀pọ̀lọpọ̀, àìtó bẹ́ẹ̀ tẹ́nikẹ́ni kò sí kí n bẹ̀rẹ̀ sí ní gbé ṣe. Àní àṣeyọrí tẹ́nikẹ́ni ò ṣe nínú ìran mi lọ́pọ̀lọpọ̀ tó bẹ́ẹ̀ táyé kò lè ṣí láti gbà, kí n bẹ̀rẹ̀ sí ní ṣe wọ́n báyìí pẹ̀lú ògo tó ga tó tóbi jùlọ. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ kó bẹ̀ sì jẹ́ tèmi. Ìtòpẹ́ ọ̀rọ̀ rẹ sáà di wípé àní ìwọ yóò bùkún mi, ìwọ yóò ṣí àwọn fèrèsé ọ̀run sílẹ̀ rere sílẹ̀ fún mi, àwọn láti máa rọ̀jò fún mi ní àkókò rẹ̀. Ìtọ́ túmọ̀ sí pé àní ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ lè mẹ́mọ́ kó. Bàbá, ya kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àìnító àìṣọ́ka ní ọkùnrin tó bẹ́ẹ̀ jẹ́ kò sí láti gba àìní tẹ́ pé nínú ayọ̀ àlàáfíà tèmi gbà tutura lèmi ó sì mọ̀ jẹ́ fún Olúwa gbé wọ̀ mí lódidi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, Ọlọ́run ayérayé gbé wọ̀ mí lódidi. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún ní àkọ́tún ní orúkọ Jésù àti wọ́n gbé wọ̀ mí lódidi. Àìlọ́pọ̀ mi wá pọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ tó bàbá tí ìrọ̀jú gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Èmi àdé bàbá kọ́ mi fún ẹ̀mí àti agbára ní ìlọ́po ẹ̀jọ̀ tí wọ́n lọ ní orúkọ Jésù Kristi. Àyè bèbí jáde ní 25 tí mo wọ ní 25 tí mo jáde ní 24 tí mo wọ ní 25 lọ. Ìkórè ayọ̀ tó lẹ́gbẹ́ tó lójú wọn, èyí tó fọ́pọ̀ bùkún ògo ọlá àti agbára àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Àìní orúkọ Jésù àkọ́bẹ̀ sì kó fún mi nínú ayọ̀ àtàfà àti gbogbo àti tó àti àlàáfíà àti gbéga rẹ. Àìkó sì bẹ jìnnà fún nínú alágbára ní orúkọ Jésù. Àìní kórè ayọ̀ tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lójú wọn, èyí tó fọ́pọ̀ bùkún ògo ọlá àti agbára àti àdúrà rẹ. Àìlọ́pọ̀lọpọ̀ àìtọ́bẹ̀já ìkòrò sí àgbáyà kọ́bẹ̀ sì kó fún gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àìní ikú agbára tó fi jẹ́ Ọlọ́run ní orúkọ Jésù. Ọ̀yá àìní kórè ayọ̀ tó lẹ́gbẹ́ tó lójú wọn, àìní tó ga jọ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo àti tóbi àti ọ̀pọ̀lọpọ̀ àti ní àìtọ́ ṣe ọ̀yà kọ́bẹ̀ sì kó fún gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Ọ̀yá gbogbo tí ń ṣe ògo tẹ́kẹ̀ lórí rẹ̀ nínú mi tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run nínú ayọ̀ tàbí àìkọ́bẹ̀ sì fún mi lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà. Àní àṣọjáde kẹ́ ló ṣe nínú mi ní gbogbo agbára tó fi jẹ́ ní orúkọ Jésù, àìkọ́bẹ̀ sì ṣe fún nípa agbára ní orúkọ Jésù ní àìtọ́ lọ́pọ̀lọpọ̀. Àní bẹ́ẹ̀ ni ohun rere ayọ̀ tẹ́lẹ̀ kẹ́ ló gbé ṣe nínú mi àní nípa agbára àṣẹ àìkọ́bẹ̀ sì gbé ṣe fún nípa agbára tó fi jẹ́ Ọlọ́run ní orúkọ Jésù lọ́pọ̀lọpọ̀. Bàbá, àní orúkọ Jésù Kristi ní gbogbo tó fi jẹ́ Ọlọ́run ní àní ní orúkọ Jésù àìkọ́bẹ̀ kí n bẹ̀ sí tayọ kí n bẹ̀ sí lókè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún àgbéwò mi lójú ní orúkọ Jésù. Àní bó ṣe jáde ní 2024 àti mo wọ ní 2025 lọ, ìkórè àlọ́kọ̀ àkọ́bẹ̀ ti kó fún ní gbogbo ọ̀nà ètò fún ọ̀pọ̀ ògo àti ògbéga ìṣúgbà ṣe rere. Àní kí mi túbọ̀ pọ̀ sí ní ògo àti tóbi agbára rẹ. Àní èmi kò tó kún fún gbà tóbi àtàgbà àti ọgbọ́n ìmọ̀ àti àti tayọ ẹjọ́ lọ. Àní owó àìkọ́mọ̀ ṣe àti mọ̀ ṣe ju àti fún mi. Àní àmọye gba àwọn èrè náà gbà mí, àìkú sì mọ̀ jàǹfà nínú rẹ̀. Ayé tí wọn náà kó sì mọ̀ gbà yín padà rẹ̀ láti mọ̀ yin orúkọ rẹ̀, láti mọ̀ dàpọ̀ mọ́ ìrìnàjò, láti mọ̀ dàpọ̀ mọ́ àwọn àyànfẹ́, láti mọ̀ gbé nínú ìfẹ́, láti mọ̀ ṣe gbé nínú ìfẹ́. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára ìkórè àlọ́pọ̀lọpọ̀ àkọ́bẹ̀ sì kó fi wá wá sí ìtẹ̀síwájú kó sì mọ̀ jẹ́ bá jẹ́ bá lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayérayé, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà. Ya kémi ọ̀tọ̀ àmọ́ ṣe rere ju bó ṣe ń ṣe rere lọ. Ní gbogbo ọ̀nà, àní kémi ò túbọ̀ mọ́ ṣe rere ju bó ṣe ṣe rere lọ. Láti ibi gbogbo wa ká túbọ̀ fi re wá mi rí bá ṣe ń fi re ju bá jíjọ àti wá lọ. Láti ibi gbogbo ká túbọ̀ rántí mi ṣe rere ju bá ṣe rere lọ. Gbogbo àwọn tí ẹ̀tọ́ àti pín pẹ̀lú ọ̀hún, ọ̀yá kún bẹ̀ sí rántí mi ṣe rere láti mọ dẹ́tọ̀ mi padà fún bẹ́ẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayé rẹ bàbá, àkọ́tún agbára tẹ́ mo mò ń béèrè fún àyè bẹ́ẹ̀ mi ṣe ń jáde ní 2024 àyè tí mo wọ 2025 lọ, Olúwa túbọ̀ kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára ní àkọ́tún àti wá lọ. Àyè túbọ̀ kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára ní àkọ́tún àti wá lọ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àyè ní gbogbo rẹ̀, àyè kí mi tó bọ̀ ṣe rere ju bó ṣe rere lọ, àyè kí mi tó bọ̀ gbilẹ̀ ní àṣẹ rere bó ṣe gbé lọ, àyè kí mi tó bọ̀ tayọ bó ṣe tayọ lọ. Àyè láti fi gbogbo wa àyè nínú orúkọ Jésù Kristi, gbogbo àwọn tí ètò àkúbẹ̀ sí rántí mi ṣe láti mọ dẹ́tọ̀ padà fún báyìí. Ọ̀yá àyè gbogbo àwọn tó tọ́ sí láti ṣe mi, àkúbẹ̀ sí kẹ́mi láti mọ ṣe mi ó ti gbogbo agbára tó fi jẹ́ lọ. Ọ̀yá àyè ní orúkọ Jésù, ọ̀yá kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ ṣe èyí dẹ́bi má ta agbára rẹ, èyí tí ò mú kí gbogbo àwọn olóore àwọn ẹ̀mí ọkùnrin sí rántí mi ṣe, ọ̀yá kó ṣe àgbéwò lódìdí. Àyè dáta kó àyè gbogbo tí àwọn olóore àwọn ẹ̀mí ọkùnrin sí rántí mi bí ó sì jáde ní 2024 àyè tí mo wọ ní 2025 lọ, gbogbo àwọn olóore àwọn ẹ̀mí ọkùnrin sí rántí mi ṣe láti mọ fi gbé láti mọ fi rèmi lèmi lọ́wọ́, àyè láti mọ jíjẹ fúnra mi, láti mọ gbé àgùntì mi. Olúwa, àyè ní orúkọ Jésù Kristi, gbogbo tí wàá ṣètò àgbẹ̀ tẹ̀jọba àkóbẹ̀ sí láti fi ṣe rere láti mọ dẹ́tọ̀ padà fún bẹ́ẹ̀ ní orúkọ tí gbogbo agbára tó fi ṣe lọ́rùn. Olúwa, àyè kọ́ mi fún ẹ̀mí mọ́, ọ̀yá kún fún èyí náà má tagbára mo bẹ̀ bá gbé wọ̀ mí lódìdí ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, àṣẹ ọ̀rọ̀ rẹ ní èyí: ìwọ yóò ṣí ìṣúra rere sílẹ̀ fún mi ní ọ̀run. Bẹ́ẹ̀ ni ìwọ yóò máa rọ̀jò sílẹ̀ fún mi ní àkókò rẹ̀. Bẹ́ẹ̀ ni èmi ó sì máa jèrè lọ́pọ̀lọpọ̀ nínú iṣẹ́ mi. Ìyẹn pé kò sí wàhálà ìdààmú fún mi mọ́.
Bẹ́ẹ̀ ni kì yóò sí ìyọlẹ́nu àbí ìnira fún mi mọ́. Òní èmi ó máa lékè ní sá, èmi ó máa tayọ ní sá, èmi kì yóò wálẹ̀ mọ́. Ìdí ni mo ṣe ń tẹnu mọ́, bàbá, dìde nínú òtítọ́ àti òdodo ọ̀rọ̀, nínú ọlá rẹ, súre sínú ayé mi pátápátá, fìdí òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi, tó pé ìwọ gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ. Bí mo ṣe ń jáde nínú 24 tí mo wọ 24, ó yá, ọ̀rọ̀ rẹ wọ̀nyí, ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ sí farahàn, kó bẹ̀rẹ̀ sí jẹyọ nínú ayé mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run, rántí àní ọ̀rọ̀ rẹ sá ní èyí. Ó ní ìwọ yóò ṣí ìṣúra rere sílẹ̀ fún mi sẹ́, àní láti ọ̀run. Bẹ́ẹ̀ ni ìwọ yóò máa rọ̀jò ìbùkún, òjò ìgbéga, òjò oríire, àní fún mi nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní àwọn àkókò rẹ̀. Èyí tó bá ṣe pé àní èmi ò tún mọ ìdààmú àti ìkorò àti wàhálà mọ́, bí kò ṣe pé ìkórè ayọ̀ lèmi ó máa kó. Ó ní kíni àní ó ní èmi ó máa lékè sáà ni èmi kì yóò jẹ́ nílẹ̀ láéláé, bẹ́ẹ̀ ni èmi kì yóò jẹ́ ní èmi ó máa jẹ́ aṣíwájú nígbà gbogbo. Olúwa, sọ pé kíni àní ìwọ sọ̀rọ̀, ìwọ ti fi ìdí àṣẹ òtítọ́ òdodo rẹ múlẹ̀. Olúwa, ìdí òtítọ́ àti òdodo ní orúkọ Jésù ní ayé mi, àjọkọ́ bẹ̀rẹ̀ sí farahàn báyìí ní orúkọ Jésù Kristi. Àní tí gbogbo tó fi wá tó fi jọ Ọlọ́run náà, Ọlọ́run bàbá mi mọ́, ọ̀yá àní dìde lórí ọ̀rọ̀ ayé mi, ọ̀yá bẹ̀rẹ̀ sí fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ lẹ́yìn bàbá àní tó kú ọ̀sẹ̀ gbé ọ̀rọ̀ rẹ ga, àní gbogbo orúkọ tá a fi ń pè lọ, àṣẹ àtagbára rẹ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àní fìdí rẹ̀ múlẹ̀ pátá ní orúkọ Jésù, àti kọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ inú ayé mi, àti kọ́ bẹ̀rẹ̀ sí farahàn ayé mi, àti gbogbo títí tẹ̀ pátá, àní òtítọ́ àti òdodo rẹ, ọ̀yá kó fìdí múlẹ̀ pátá, àti kó bẹ̀rẹ̀ sí farahàn báyìí, àti kó bẹ̀rẹ̀ sí jọba, àní wọ́n ti sọ, àní wọ́n ṣe fi rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ pé ìwọ ọ̀rọ̀ rẹ kò sọ̀rọ̀ rẹ kan, àní tí wọ́n ọ̀rọ̀ jáde, àní tí kò ní ṣiṣẹ́ tí wọ́n ọ̀rọ̀ pé yọ padà sọ́dọ̀ rẹ̀. Ọ̀yá àìlú ayé mi jẹ́ kó bẹ̀rẹ̀ iṣẹ́ padà báyìí ní orúkọ Jésù. Ọ̀yá jẹ́ kó ọ̀rọ̀ rẹ̀ wọ̀nyí, àìkó bẹ̀rẹ̀ iṣẹ́ agbára báyìí dájọ́ kó, àìjẹ́ kó bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí dájọ́ kó lọ. Ọ̀yá ayé mi àkó bẹ̀rẹ̀ sí kún fún ògo àti àti rẹ̀, àní tí obìnrin kó bẹ̀rẹ̀ sí fún àwọn ayé mi, àní gbogbo ti tèmi, àní sọ̀rọ̀ ìjọba, àní kó bẹ̀rẹ̀ sí fún gbogbo tó wá tó fi jọ lọ́rùn, àní bí mi jáde ní 25 tí mo wọ́n 25 lọ, ní orúkọ Jésù, àbẹ̀rẹ̀ fi dí ọ̀rọ̀ mi kó bẹ̀rẹ̀ sí jẹ́ kó bẹ̀rẹ̀ sí fún ògo àti agbára rẹ̀ hàn ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, àní ọ̀rọ̀ rẹ ni wípé ìbùkún ni fún mi nígbà tí mo bá wọ, nígbà tí mo bá jáde, ìbùkún ni fún mi ní gbogbo ọ̀nà mi. Ọlọ́run, ọ̀rọ̀ sáà ni wípé kí ni èmi kò tún dààmú mọ́, èmi kò tún mọ wàhálà mọ́. Ọ̀rọ̀ rẹ ni pé èmi ó máa lékè sáà, èmi kì yóò jẹ́ nílẹ̀, orí èmi ó máa jẹ́ ibi kì yóò jẹ́ ẹrù. Ọ̀rọ̀ rẹ ni pé kò sí ìdádúró àbí ìdènà kan fún mi láti máa ṣe rere. Níwọ̀n ìgbà tí èmi ò bá ti yà sọ́tún yà sósì láti tọ̀ Ọlọ́run mìíràn lọ, níwọ̀n ìgbà tí èmi ò bá ti kúrò nínú ìfẹ́ rẹ, Ọlọ́run, èmi ò ní ẹnì kankan bí kò ṣe ìwọ. Ìwọ tó bá ní ohun mìíràn gbẹ́kẹ̀lé lẹ́yìn Ọlọ́run, tètè ṣàtúnṣe. So èmi ò ní ẹnì kankan bí kò ṣe ìwọ, kò sì ṣe ohun mìíràn tí mo ń bọ bí kò ṣe ìwọ. Ọlọ́run, èmi ò ní agbára kankan, ìwọ náà ní agbára mi. Ìdí ni mo ṣe ké Olúwa nítorí ọ̀rọ̀ ayé mi. Ọ̀yá, mìíra, mì ọ̀run àti ayé pẹ̀lú, mì ohun gbogbo pátápátá. Ọ̀rọ̀ rẹ, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí jẹyọ nínú ayé mi, kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ nínú ayé mi àti nínú gbogbo títí tèmi. Ìyẹn ni pé kí ni, kí bẹ̀rẹ̀ sí ní tayọ, kí bẹ̀rẹ̀ sí rógo, kí bẹ̀rẹ̀ sí ní ṣe rere ní gbogbo ọ̀nà kọjá ọgbọ́n ìmọ̀ àti òye mi àti tẹ̀dá ayé gbogbo pátá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọ̀rọ̀ rẹ àdìsá ní èyí wípé kí ni ìbùkún ni fún mi, àìní wọlé ní ìjáde mi àti nínú ìrìnàjò gbogbo lóko lódò, àìní gbogbo tí ṣiṣẹ́ mi àti gbogbo ìdáwọ́ ní pátá. Ọ̀rọ̀ rẹ sáà ní wípé àìníṣẹ́ ìwọ yóò sì ṣọ́ra ìrẹsẹ̀ ìwọ sì bùkún mi lọ́pọ̀lọpọ̀. Àìní àti orí tèmi máa òjò mọ̀rọ̀ fún ní àkókò rẹ̀. Òní èmi ọmọ ilé kìí sáà bí òní èmi kì yóò jẹ èmi kì yóò jẹ rẹ̀. Níwọ̀n bá tí èmi bá ti yàsó tí yàsó sí kìí tọ́lọ́mù láti mọ̀ sí wọn láti mọ̀ bọ̀ wọn. Olúwa, ta ni mo ní bí kò ṣe wọ́n, ta ni gbẹ́kẹ̀ bí kò ṣe wọ́n, ta ni agbára mi tẹ̀bí wọ́n náà ni. Àní gbogbo tí mo jẹ́ ìwọ ni. Èyí mo ṣe ké Olúwa àti gbogbo tó fi jọ́ ti wá tó fi jọ́ lọ́rùn rẹ̀. Ìtorí ọ̀rọ̀ rẹ tí wọ́n gbéga àìjú gbogbo orúkọ dàbí kọ́ ọ̀yá àdìdì lórí ọ̀rọ̀ ayé mi, àìjọba ìbí kọ́kọ́ mi ọ̀run àti gbogbo pátá tó yẹ kó mi lórúkọ Jésù. Ẹ̀yà ọ̀rọ̀ rẹ àkọ́bẹ̀ sí farahàn ayé mi, àṣẹ àtagbọ̀rọ̀ rẹ àkọ́bẹ̀ sí farahàn ayé mi. Àní mi ò ní gbẹ́kẹ̀ àti ìrètí kankan níbi kan, àṣẹ àtagbọ̀rọ̀ àkọ́bẹ̀ sí farahàn ayé mi sẹ́. Ọ̀yá ayé mi àkọ́bẹ̀ sí fún togotogo ju pátá, àní iṣẹ́ mi sọ̀rọ̀ sọ̀rọ̀ mi àkọ́bẹ̀ sí fún togotogo pátá, àní gbogbo iṣẹ́ mi àkọ́bẹ̀ sí fún togotogo pátá. Ọ̀yá àní gbogbo tí ń ṣe oore ayọ̀ ọ̀yá àkọ́bẹ̀ sí mi pátá, àní gbogbo oore tó kọ́ mi àkọ́bẹ̀ sí mi pátá. Olúwa, bẹ̀rẹ̀ láti àkókò lọ wọnú 2025 lọ, bàbá, ní orúkọ Jésù rẹ̀ ọ̀yá gbogbo ohun tí ayé mi ní ọ̀yá àkọ́bẹ̀ sí mi lọ pátá pátá. Àní ní orúkọ Jésù, àṣẹ orúkọ bẹ̀rẹ̀ sí mi pátá. Àìjẹ́ káyé bẹ̀rẹ̀ sí rí ògo ọlá àti òtítọ́ àti ìdí òtítọ́ àti òdodo rẹ ni. Àìlú ayé bàbá bó ṣe bẹ̀rẹ̀ lọ yẹ pé ayé mi kọ́ bá ṣe mi ṣe ṣoṣo bá gbogbo tèmi àkọ́bẹ̀ sí fún fún ọlá ẹwà ògo àti tóbi rẹ. Ìgbà tó rẹ tó ga tó lógo tó ẹkọ tẹ báyìí pátá. Àní orúkọ Jésù sí gbogbo tó fi jọ́ lọ́rùn yà fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ pátá nu ayé mi sẹ́. Àìjọ pé wọ́n jọ́ lóòótọ́ àti òdodo sí gbogbo ọ̀rọ̀ rẹ. Àdúrà sí pé ọ̀rọ̀ kan kì yóò padà sọ́dọ̀ rẹ láti kó iṣẹ́ tí wọ́n rán. Ọ̀yá àní fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ ayé mi. Ọ̀yá mí ọ̀run àti ayé àti gbogbo tó ayé kó mi. Àní orúkọ Jésù, àní kí ọ̀rọ̀ rẹ wọ̀nyí, àní kó bẹ̀ sí wá sí mi ṣe lẹ́yìn báyìí, àní kó bẹ̀ sí fọ̀ ní ayé báyìí, àní kó bẹ̀ sí ní ayé báyìí, àní kó bẹ̀ sí rí ẹwà ògo àti tóbi rẹ nínú ayé àti gbogbo tí ṣe ní pátá. Àní láti mú kí ògo kó sì mọ̀ jẹ́ tirẹ̀ lórúkọ Jésù. Àní ìgbà ọ̀tun tó ga tó lógo akọ́bẹ̀ sí ayé pátá, nítorí pé ìwọ nìkan àní àti gbẹ́kẹ̀ àti ìrètí mi lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Ọlọ́run, ju ti àtẹ̀yìnwá lọ, wàá túbọ̀ jẹ́ agbára fún mi. Ju ti àtẹ̀yìnwá lọ, wàá túbọ̀ jẹ́ agbára fún mi. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi kó túbọ̀ di gbà fún pátá. Mo gba gbogbo ẹ̀tọ́ mi padà. Mo gba gbogbo ìpín mi padà. Mo gba gbogbo ìṣe mi padà pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run alààyè. Tẹ̀lé-tẹ̀lé, ó yá, ó bẹ̀rẹ̀ sí di lílò fún mi. Gbogbo ẹ̀yin kẹ́yin tẹ̀ wá nídìí, ẹ bẹ̀rẹ̀ sí ìdá fún mi. Ẹ̀yin tí a pẹ̀lẹ́ lágídí, ẹ bẹ̀rẹ̀ sí gbiná dànù báyìí. Láti mú gbogbo ẹ̀ mọ́ pápá àti pé kò sí ìdádúró àbí ìdíwọ́ kankan fún mi tó pé Ọlọ́run ti sọ̀rọ̀, ó ti fìdí rẹ̀ múlẹ̀ nínú ayé mi. Èmi ò ṣe dádúró, èmi ò ṣe dí lọ́wọ́ láti ṣe rere mọ́. Àtọ́ mi ò ṣe ká mọ́, kò ṣe kàn mọ́, kò ṣe gbà sọnù mọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, àní ìwọ ni agbára mi, ìwọ ni asà tó di mi, àní ìwọ ni ìgbẹ́kẹ̀lé mi. Ọ̀yá, síwájú àti ìjà tí wọ́n túbọ̀ jẹ́ agbára àti asà tó di mi jà tí wọ́n lọ. Àti wọ́n túbọ̀ jẹ́ agbára asà tó di mi jà tí wọ́n lọ. Ìjẹ́ ní orúkọ Jésù Kristi, àní mo gba gbogbo tí ṣe ẹ̀tọ́ àti pé mi àti ìrìn padà ní orúkọ Jésù Kristi. Mo gba gbogbo tí ṣe ògo mi padà ní orúkọ Jésù. Àní gbogbo tí ṣe ògo àwọn àti sàrà wúkìrì, mo gba gbogbo padà pátá ní orúkọ Jésù láì kò síbi kankan. Àìnú ayé àtàfẹ́ ẹ, ó bẹ̀rẹ̀ sí jùlọ pátá ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní gbogbo yín pátá, àní ẹ bẹ̀rẹ̀ sí yọ̀dà fún pátá láì mọ gbogbo yín tẹ́ pẹ́ ní àhámọ́ agbára àti gbogbo pátá. Àní mo gba gbogbo tí ẹ̀tọ́ àti gbogbo pátá, àní orúkọ Jésù, ọ̀yá, ẹ jáwọ́ lórí gbogbo tí ń ṣe ògo àti gbogbo tí ń ṣe ẹ̀tọ́ pátá. Ẹ já gbogbo tí ń ṣe rẹ̀ pátá. Àní gbogbo tí ń ṣe ògo àwọn ìpàtà ẹkún òtún òtún àwọn ògo, àní ẹ jáwọ́ pátá. Àní gbogbo ẹni mo gba gbogbo pátá ní orúkọ Jésù Kristi. Àní kò sí ìdíwọ́ àbí ìdíwọ́ àbí ìdààmú kan fún tó pé Ọlọ́run ní agbára àṣà tó dé àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti ìgbóni mi tó gbé. Èyí tí wà ìjẹ̀rẹ̀ kan kò tún ṣe fún mi láti mọ ṣe láti gba gbogbo iṣẹ́ fún mi. Ìyẹn mo gba gbogbo iṣẹ́ tó àti pé padà, mo gba gbogbo iṣẹ́ rẹ̀ padà. Àní mo gba gbogbo iṣẹ́ ògo padà, mo gba gbogbo iṣẹ́ ògo mi sí àwọn ògo àwọn ìgbà tó kún òtún òtún òtún. Àní mo gba padà ní orúkọ Jésù Kristi. Nínú ayọ̀, àlàáfíà àti oríire tó ga tuntun àtẹ̀mí gígùn. Àní mo bẹ̀rẹ̀ sí gbogbo wọn lọ. Ògo tẹ́nìkan lè rí lòdì, àní mo bẹ̀rẹ̀ sí ní rí wọn lọ báyìí. Àní orí tẹ́nìkan lè gbé sí mo bẹ̀rẹ̀ sí ní rí wọn gbé sí báyìí. Àní aṣọ tẹ́nìkan lè sínú ẹ mo bẹ̀rẹ̀ sí ní rí sí báyìí. Pẹ̀lú ògo tó ga tó tóbi tó lè gbé tó lójú wọn ni. Pẹ̀lú agbára àti àtìlẹ́yìn Ọlọ́run ní orúkọ tí Jésù rẹ̀ ṣe. Ọ̀yá, àní gbogbo ẹ̀tẹ́ pẹ̀lú ìdíwọ́ ìnira àti ìdíwọ́ aládàámọ́. Ọ̀yá, àní ẹ wọnú ìgbèkùn lọ, àní ẹ wọnú ìdè lọ, àní ẹ wọnú ìgbèkùn lọ. Ọ̀yá, àní ẹ ṣègbè dànù. Ọ̀yá, àní ní orúkọ Jésù rẹ̀ ṣe. Gbogbo ẹ̀tẹ́ pẹ̀lú ní alágídí, ẹ sọ pé ẹ̀yin kì í gbọ́ pé ẹ̀yin tẹ́ pẹ̀lú ní odi àdìtí, àyè tí kì í gbọ́ tí gbà, àní orúkọ Jésù, ẹ gbiná dànù. Àṣẹ ni, àní orúkọ Jésù, ẹ gbiná dànù. Èyí tó pé lẹ́yìn agbára Ọlọ́run kò sí agbára kankan níbi kankan. Nítorí pé agbára Ọlọ́run kò sí ohun tọ́ka. Ìjẹ́ ní orúkọ Jésù pé kí gbogbo nǹkan ọmọ wọlé, àti adití no, àti tí ọ̀dà títí tí òtítí no. Àní mo pàṣẹ ní orúkọ Jésù, àní ẹ wó lulẹ̀, ẹ gbiná dànù, ẹ di fàtú gbogbo, àní ẹ wọlé, ẹ gbiná dànù. Lórúkọ Jésù, gbogbo títẹ̀ tó bá tó gbogbo yà gbogbo padà. Àní mo bẹ̀rẹ̀ sí rí wọn lò. Àní ògo tẹ́kẹ̀ lórí mo bẹ̀rẹ̀ sí rí wọn lò. Àwọn orí tẹ́kẹ̀ gbéṣẹ́ mo bẹ̀rẹ̀ sí rí wọn gbéṣẹ́. Àti tẹ́kẹ̀ lórí mo bẹ̀rẹ̀ sí rí wọn ṣe. Àní pẹ̀lú ògo tọ́ka, pẹ̀lú ìgbéga Ọlọ́run àyè, pẹ̀lú àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́, pẹ̀lú àṣẹ àtàgbọ́n rẹ̀, ìtọ́jú gbogbo ògo ẹ̀yìn jẹ́ tọ́lọ́run aláyè. Àní mi ò tún ṣe dá dúró mọ́, ẹ̀mí ò ṣe jí lọ́wọ́, mi ò ṣe jí lọ́wọ́ mọ́. Àní gbogbo ẹ̀yìn kẹ́ta sí pé ní ìdíwọ́ àbí ìdìrà àbí ìdìrà, àní fún mi, àní kó ṣe bẹ̀rẹ̀ sí gbiná dànù, ẹ̀bẹ̀rẹ̀ sí ṣòfò dànù, ẹ̀bẹ̀rẹ̀ sí ìrìnàjò àtẹ̀yìntìlẹ́yìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, oníròyìn ayọ̀ mi, àṣẹ ni o kì í ṣàbá. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi ṣẹ́. Àṣẹ ni kì í ṣe àbá. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ jíṣẹ́ mi fún mi. Nítorí pé kí ni? Nítorí èyí lọ́lọ́run ṣe gbé yín kalẹ̀ fún mi. Tó bá wá mọ ara rẹ ńgbà náà, tó sì dára rẹ mọ̀, tí èsì nítorí tiẹ̀ ni wọ́n fi gbé àwọn tí Ọlọ́run fi gbé àwọn tó gbé kalẹ̀ fún, mọ̀ darí wọn sọ́dọ̀ tèmi. Mọ̀ sọ pé nítorí ti Sunday Ọládélé la fi gbé ọ kalẹ̀. Mọ̀ wọ̀rí, tí wọ́n bá ń pa fún mi, jọ́ tó bá mọ̀ tí rẹ bá sí pé nítorí tiẹ̀ àwọn Ọlọ́run fi gbé àwọn áńgẹ́lì yẹn kalẹ̀, pé wọ́n padà, wọ́n padà dọ́lọ́. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́, jẹ́ kí wọ́n mọ kó ẹ̀tọ́ rẹ̀ wá fún mi ná, tí tó tí èrò fi ṣí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ọlọ́run gbé yín kalẹ̀ nítorí títì mi, láti mọ jíṣẹ́ mi fún mi, láti mọ múra ẹwà fún mi. Ọ̀yá ìbẹ̀rẹ̀ kí wọ́n láti mọ jíṣẹ́ mi fún mi. Ògo ayé mi kó a mọ búyọ ní ọ̀tun ní ojoojúmọ́ gẹ́gẹ́ bí ọjọ́ ṣe ń yọ tó ń búyọ ní ọ̀tun yọ pẹ̀lú ògo tuntun. Ògo ayé mi kó máa ràn ní ọ̀tun pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run alààyè. Ìtẹ́nìkẹ́ni ò ṣe dáàbò tí ò sì gbé pamọ́ gẹ́gẹ́ bí òòrùn ṣe ń ràn ní ọ̀tun lójoojúmọ́ pẹ̀lú ògo tuntun. Bẹ́ẹ̀ ni àní àṣẹ rẹ̀ kó tó bọ̀ jẹ́ tèmi ojú tètè nǹkan bá dájú àti wá lọ. Gbogbo ohun tí ayé mi wá nílò ní àjọ ẹ̀ṣẹ̀ kò yá kó bẹ́ẹ̀ tẹ̀ mí lọ́wọ́ láì mú nira kankan dání, nítorí pé ntọ́lọ̀ sọ ètí àjọ sọ àti Ọlọ́run ní pé kí n tó rò òun ti gbọ́, kí n tó béèrè òun fi lé mi lọ́wọ́. Ìyẹn ni pé kí ni kò sí ohun tí mo fẹ́ tí kò tẹ̀ mí lọ́wọ́. Ìyá ń gé àwọn oníṣẹ́ àwẹ̀ tẹ́ tẹ́ pé iṣẹ́ yìí ti yín ni ọ̀rẹ́ ẹ̀bẹ̀ sí fẹ́ ṣiṣẹ́ àyè mi fún báyìí, ẹ̀bẹ̀ sí kúrò mi lọ. Ohun gbogbo tí mo wá ní láti fi ṣàwọn ọdún tí ń bẹ níwájú mi ní àtìláfíà. Ẹ̀yà ní àìní tó àìṣẹ́ kan ẹ̀bẹ̀ sí pèsè rẹ̀ fún mi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, àṣẹ ni kì í sábà. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ẹ̀bẹ̀ sí kẹ́mi láti mọ ti àmì fún mi sẹ́, àní ẹ̀bẹ̀ sí kẹ́mi láti mọ ti àmì fún mi. Ó yá, àní ní orúkọ Jésù Kristi, ògo ayé mi, ó yá, kó bẹ̀rẹ̀ sí ní buyọ, àní kó sì mọ̀ yọ tuntun lójoojúmọ́ gẹ́gẹ́ bí ọjọ́ ṣe ń buyọ tó sì yọ tuntun lójoojúmọ́, àní tí yóò sì sí ẹnìkejì tó lè ṣe ìdíwà jìnnà fún. Àní ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí ní ràn, àní kó sì mọ fọ́ọ̀n tuntun lójoojúmọ́, àní gẹ́gẹ́ bí òòrùn ṣe ń ràn tó sì fọ́ọ̀n tuntun lójoojúmọ́, ẹjẹ́ òsèǹ tó dáàbò àgbè pamọ́. Ní orúkọ Jésù Kristi, ìgbéga ayọ̀, ó yá, kó túbọ̀ jẹ́ tèmi ní ọ̀tun lójoojúmọ́ nígbà gbogbo, àgẹ́bí ìgbéyàwó ṣe ń dé bá gbogbo ọjọ́ kọ̀ọ̀kan lójoojúmọ́, èyí tí kò sẹ́kẹ́ni tó lè dá dúró sẹ́. Ní orúkọ Jésù Kristi, ayé mi kó tó àṣẹ ìròyìn sọ́jọ́ máa gbó tèmi, àkótó kún fún ògo tó ga tó tóbi jọ tó gbilẹ̀ jù lójoojúmọ́. Ní orúkọ Jésù àti ọlọ bẹ́ẹ̀ ni èrè àyè kó tó kún fún ògo tó ga tó tóbi jọ lójoojúmọ́ sẹ́. Ní orúkọ Jésù, àní àṣẹ tó ga tó lógo tó tóbi jọ tẹ́lẹ̀ tó tóbi, ìgbéga tó ga tó lógo tó tóbi jọ tẹ́lẹ̀ tó lójoojúmọ́, àní ọ̀rẹ́rẹ́ tó ga tó lógo tó tóbi tẹ́lẹ̀ tó lẹ́gbẹ́ tó lójoojúmọ́, ògo tó ga tó lógo tó lógo tó tóbi tẹ́lẹ̀ tó lójoojúmọ́, ìjáde kẹ́jọ kọjọ́ kẹ́nìkan nínú rẹ̀, àníkọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ tẹ̀mẹ́, àníkọ́ bẹ̀rẹ̀ sí kàn báyìí, àníkọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ tẹ̀mẹ́, àníkọ́ bẹ̀rẹ̀ sí kàn báyìí, àníkọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ tẹ̀mẹ́, àníkọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ tẹ̀mẹ́, ní orúkọ Jésù Kristi. Ó yá, gbogbo rere àyè tí ayé mi lòrùn pátápátá ni, ó yá, kó bẹ̀ tẹ̀mí lọ bá ní orúkọ Jésù Kristi. Ó yá, kó bẹ̀ tẹ̀mí lọ. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ olú ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ ti àmì fún mi sẹ́, àyẹ̀bẹ̀ kẹ́mi láti mọ ti àmì fún mi, àyẹ̀bẹ̀ kẹ́mi láti mọ ti àmì fún mi ní orúkọ Jésù. Ó yá, gbogbo ohun tí mo ní láti fi sọdún ayọ̀ ní àyè tó àyè sọ́kà ní àkọsẹ́, ó yá, àyẹ̀bẹ̀ sí yọ̀dà fún mi, àyè ní àyè tó ẹ̀sọ́ ẹ̀bẹ̀ sí kò yà fún mi, àyè gbogbo bí kìbí tí ẹ̀sọ́ mi kù ṣe, àyè tí tó dákọ̀ mi, àyè tó ṣe fọ́tọ̀ ẹ̀kọ́ tó mi tó tẹ̀ mí lọ́wọ́, ẹ̀rọ gba gbogbo ẹ̀jọ́ fún mi, àyè gba gbogbo ẹ̀jọ́ fún mi, ẹ̀rọ gba gbogbo ẹ̀jọ́ fún mi ní orúkọ Jésù, kẹ́mi kó mi lọ nípa àṣẹ àtàgbà Ọlọ́run àlàyé, àyè nínú ayọ̀ tàbí àyè orúkọ Jésù mọ̀ jílò fún nípa agbára àṣẹ lọ́rẹ̀, àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù. Yẹn kí láti mọ̀ sí àmì fún mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin kì í gbọ́ kì í gbà tẹ́ pé ní ká ènìyàn. Èmi ò fẹ́ mẹni tẹ́ ẹ ṣe ìsìfẹ́ mọ ibi tí ẹ wà. Àtẹ̀yin àti gbogbo agbára yín àti pẹpẹ yín gbogbo, ẹ run dànù, ẹ ṣòfò dànù, tó pé èyí ni àṣẹ Ọlọ́run. Wípé ẹ yọ sí mi lọ́nà kan, ẹ sì sá lọ́nà méje. Èyí ni àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ dògbó bí ẹ̀wù, kòkòrò sì jẹ yín run. Gbogbo ẹ̀yin tẹ́ pé ní ìka ènìyàn ayọ̀lẹ́nu tẹ́ tó pé ẹ kò ní gbọ́, ẹ kò ní gbà láti jáwọ́ nínú iṣẹ́ bí, láti mọ yọmi àbí ohunkóhun kan ti ṣe tèmi, àti ẹ̀yin àti gbogbo ara àti ilé àtọ̀nà yín, ẹ run dànù, ẹ ṣòfò dànù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi o. Àní ní orúkọ tí Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Àní tó láti fi àṣẹ àtagbára fún mi sẹ́, àní láti mọ fàtú, àti mọ fàtú rẹ̀, àní tó gbogbo yòókù wù, àní tí ọba ti dá, tí ìbá ti fẹ́ gbé àṣẹ mi, àní láti fi àṣẹ àtagbára fún mi, àní láti mọ kọ̀, láti mọ lọ̀lù, láti mọ tóoru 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 àgbo ṣe kàníyàn yóò kọ́ fi agbára àti àṣẹ fún mi pé ògbó tí wọ́n bá tẹ̀lé àwọn òdì lọ́rùn. Ẹ gbọ́, àní èmi ò ṣe yọ lẹ́nu mọ́, èmi ò ṣe dá dúró mọ́, èmi ò ṣe nira mọ́. Bẹ́ẹ̀ ni àní kókó ti ṣe tèmi, kò ṣe dá dúró, kò ṣe dá, kò ṣe yọ lẹ́nu mọ́. Èyí mo ṣe pàṣẹ o, gbogbo ẹ̀jẹ̀ pẹ̀lú ìka ènìyàn ayọ́lẹ́ ní àfọkújá nínú ẹni yòówù kò wù kẹ́ ẹ̀jẹ̀ tí àti ẹ̀yìn àti gbogbo agbára yín àti àtọ̀ nípa gbogbo ya ẹ̀rùn dànù báyìí ní orúkọ Jésù Kristi. Àní ẹ̀rùn dànù ní orúkọ Jésù. Èyí tó pé ẹ kọ̀ láti jáwọ́ àìnínú iṣẹ́ bí búburú gbogbo, èyí tó pé ẹ kọ̀ láti jáwọ́ láti mọ yẹ́bi, láti mọ nímìlá, láti mọ fowó mi, mo pàṣẹ ìmọ̀ dábàá ní orúkọ Jésù, àní ẹ̀rùn dànù. Àti ẹ̀yìn àti gbogbo àjọba àti pẹpẹ gbogbo, àní ẹ ṣòfò dànù báyìí, àní ẹ sọgbà nínú, àní ẹ ṣòfò dànù. Ẹ tí ń wà àtẹ́pá ní orúkọ Jésù Kristi. Àní tó orúkọ Jésù pé mi ò ṣe yọlẹ̀, mi ò ṣe nira, mi ò ṣe dádúró, àní mi ò ṣe tẹ́lẹ̀ mọ́, àbí òun kò ṣe mi kò ṣe tẹ́lẹ̀ mọ́, yọlẹ̀ tẹ́lẹ̀ mọ́, nira mọ́. Àti pé agbára àti àṣẹ Ọlọ́run àrẹ ló gbé mi ró. Ọlọ́run ti sọ̀rọ̀ agbára àti àṣẹ rẹ̀ jáde wípé kí ni àní ẹ yọ sí mi lọ́nà kan, ẹ sà lọ́nà méje, àní ẹ dògbó bí ẹ̀wù ni kò ó sì ẹ rọ. Ìjẹ́ mo pa àṣẹ láti òdì láti ọ̀tún ní orúkọ Jésù, ẹni ẹrun dànù, àní ẹ dògbó bí ẹ̀wù, ẹ jìjẹ fún kòkòrò yẹn, àní ẹ jẹ́ ẹni tó ń fọ́ tó ń sá káàkiri iṣẹ́ àti àti gbogbo agbára àti pẹpẹ àti ìlàtọ̀nà yẹn ní orúkọ Jésù tó pé èmi ò sì yọ lọ́mọ. Níwọ̀n bàtẹ́ bá kọ̀ tẹ̀ ní ẹ̀sìn láti jáwọ́ nínú gbogbo tí ṣiṣẹ́ bí ni, ọ̀yá àní ẹ bẹ̀rẹ̀ sí irun àti gbogbo agbára yín, àní ẹ bẹ̀rẹ̀ sí irun gbogbo agbára yín tó ojoojúmọ́ lójoojúmọ́ kan kọ̀rọ̀ sí gbogbo ẹni ibi ẹni búburú ni àti kókó sọ̀tà yìí kọ́ mọ̀ sí wàhálà ẹ̀rùn dànù gbogbo ẹ̀tẹ́ yín kan ènìyàn ayọ̀ ní fàyè máa fún kókó kan ti ṣe tèmi sẹ́ àjẹrù ẹ̀ṣọ́ ní orúkọ Jésù, àṣẹ ni òkè sábà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àti àṣẹ lórí ayé mi. Àdúrà ọpẹ́ rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn mo dá padà sọ́dọ̀ rẹ. Àjùlọ Bàbá gba ọpẹ́, àtóbi jùlọ gba ìyìn, ológo jùlọ gba ọpẹ́, ẹlẹ́rù ní gba ìyìn. Ìwọ tó ní gbogbo ògo, ọmọ ṣe o. Ìwọ tó ní gbogbo ìyìn, ọmọ ṣe o. Aláàánú mi wá gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo, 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 ìyìn ńlá ní forúkọ rẹ. Fáṣí pẹ́ tí wọ́n ṣe náà wá gba gbogbo ògo. Ọ̀yá síwájú àmọ́ gba ògo lọ, ọ̀yá mọ́ gba ìyìn lọ, ọ̀yá mọ́ gbogbo lọ, mọ́ gba ògo lọ. Títí ayé èmi ó sì mọ̀ yìí mọ̀ gbórúkọ ya bá wọn gbogbo, ọ̀yá mọ́ gba ìyìn lọ. Àṣẹ agbára tí ó bá ti ní ìmọ̀ láti mọ̀ sọ̀rọ̀ bó ṣe ká lọ. Ìwà láyé láti mọ̀ fẹ́ bó ṣe, láti mọ̀ jẹ́rìí bó ṣe jẹ́rìí ìwà láyé lọ. Láti mọ̀ mú àrí àánú òòrùn bá ṣe lọ ìgbà, láti mọ̀ gbárí ọ̀tọ̀ àti gbé ọ̀tọ̀ ojoojúmọ́. Olúwa, àti mọ̀ sọ àṣẹ tagbára ṣe lọ. Àti mọ̀ súre sínú ayé kan bó ṣe bó ṣe lọ. Àti mọ̀ bùkún ayé kan bó ṣe bó ṣe lọ. Jẹ́ kí ayé nìkan tó mọ̀ kún fún ògo àti bó ṣe kún fún ògo lọ. Kó ògo yóò sì mọ̀ jẹ́ bó ti jẹ́. O ṣé Bàbá, o ṣé ọmọ tó pé ìtìrí bẹ́ẹ̀. Ògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Mo yin Ọlọ́run lógo fún títóbi àti agbára inú ayé wa, fún àṣepọ̀ tó tún ṣe inú ayé wa, fún àṣẹ àti agbára rẹ̀ tó tún fìdí rẹ̀ múlẹ̀ inú ayé wa ju ti àtẹ̀yìnwá lọ, láti lọ ṣe rere, láti lọ rógòlò, láti lọ tayọ nínú 2025. Bẹ́ẹ̀ ni ó sì rí, kò sì ní yí padà, yóò sì mọ ayé wa, yóò sì mọ pọ̀ sí ní ojoojúmọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. A kó palẹ̀mọ́ fún ìyìn ọjọ́ 2 tó parí oṣù, tó tún jẹ́ èyí tó tún parí ọdún. A sì tún kó palẹ̀mọ́ fún ìyìn ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, ìjẹ́ pé òun náà tún bẹ̀rẹ̀ ọdún tuntun ní orúkọ ti Jésù Kristi. Àti èmi àti ẹ̀yin, ṣáájú ọjọ́ yẹn àti ní ọjọ́ yẹn, ẹ̀rí wa yóò ti ga kọjá ìwòye wa lọ. Bẹ́ẹ̀ ni ẹni ayọ̀ àti dídùn tó ga tó tóbi jùlọ láti fi yin Ọlọ́run nínú ìyìn yẹn, a tún wá gbẹ̀rí tó tún lógo tó tún ga jùlọ. 2025 náà táwa ń wọ̀ lọ, ìṣerere àti ìrógolo wa yóò wá kọjá ohun tí ẹ lè fẹnu sọ àti ohun tí ẹ lè fẹnu ròyìn ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí mo kí wa kú ọdún ìbí Jésù Kristi èyí tá a ṣe lánàá. Mo sì tó kí wa kú ìpalẹ̀mọ́ títí àjọyọ̀ àlàjá ọdún 2024 èyí tí ń bẹ níwájú àti àjọyọ̀ ọdún tuntun tí í ṣe 2025 èyí tí ń bẹ wájú. Mo sì kí wa pé a tún kú ìpalẹ̀mọ́ títí àwọn ìdúpẹ́ ọdún oríṣiríṣi àti àwọn ọdún ayọ̀ rere tí ń bẹ níwájú ní orúkọ Jésù. Gbogbo àwọn ọdún wọ̀nyí, ayọ̀, àlàáfíà àti dídùn láti ṣe gbogbo àwọn ọdún wọ̀nyí. Kò wá ní tán síbẹ̀, ohun gbogbo tí ẹnì kọ̀ọ̀kan wa nílò láti fi ṣe àwọn ọdún wọ̀nyí nínú ayọ̀ àti àlàáfíà àti ìdùnnú, Ọlọ́run yóò pèsè rẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa ní kíkún àti ànító àti àníṣẹ́kù ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Èyí tó wá ṣe pàtàkì jùlọ, òun náà ní ìjọba ọ̀run. Wo bọ́lá ṣe ń ṣe ológo lójoojúmọ́, tí ń dán láì lójoojúmọ́, tí ń gbé ọ̀gá lójoojúmọ́. Mọ kíyèsára, mọ rántí ìjọba ọ̀run nígbà gbogbo, mọ rántí wípé kí ni ayé yìí fúngbà díẹ̀ ni, ọjà ni, ìfà ilé fàájì ni. Tó bá tó àkókò, kálukú padà lọ sí ilé. So inú ọkọ̀ kan ni tí kálukú bá ti dé ibi tí ó ti gbé sọ̀, á rí pé kí ni dandan ni kó ṣe kí ni o, kó sọ̀. Tó bá sì ti sọ̀, ibo ni ó gbà lọ? Ilé. Ọjà ni, ìgbà tí kálukú bá ta ọjà rẹ̀ tán, ọ̀fẹ́ ọkọ̀ yóò kó nínú ọjà. Tó bá kó nínú ọjà, ibo ni ó darí sí? Ilé. Ibo ni ilé mi àti ẹ? Òun náà ni ìjọba Ọlọ́run. Ṣùgbọ́n ìwọ tó bá ti sọ kọ́kọ́rọ́ lẹ́nu, ìwọ tó ti sọ ẹ bẹ́ẹ̀ ṣe pé ojú ọ̀nà nù, gbọ́ mi, bó ló ti fẹ́ délé? Kò sí. Èyí tó jẹ́ pé kí ni, mọ́ yọ ayọ̀ ayọ̀ jù, mọ́ sì dunnú àdùn jù. So mọ́ kíyèsára nínú ohun gbogbo, nítorí pé Sátánì ò fẹ́ kó délé. Sátánì ò fẹ́ kó jẹ́ ọkọ̀ ọkọ̀ padà kó mọ̀nà lé mọ́. Sátánì ò fẹ́ kí o ṣe kí ni, kọ́kọ́rọ́ lé yẹn kó rí mú délé. Ọwọ́ rẹ̀ ló kù sí láti lè mójútó kọ́kọ́rọ́ yẹn, láti lè tójú rẹ̀ dáadáa. Ọwọ́ rẹ̀ ló kù sí láti lè múrajà, láti dojú ìjà kọ Sátánì. Tó bá sì dojú ìjà kọ, ó rí i pé yóò sàkó níwájú rẹ̀. Agbára àti okun, ọgbọ́n ìjìnlẹ̀ àti tẹ́nì kọ̀ọ̀kan wá nílò láti lè borí Sátánì tàbí kirikiri, Ọlọ́run gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, ògo sì jẹ́ tọ́nà pátá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ lẹ́nu mi, bàbá rere o. Ìwọ lọlọ́run òtítọ́, òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ lẹ́nu mi, ẹ̀rù jẹ̀jẹ̀ o. Ìwọ lọlọ́run òtítọ́, asọ̀rọ̀ mọ́tàṣe, ìwọ lọlọ́run òdodo ayérayé, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ lẹ́nu mi, ọba àwọn ọba, ìwọ lọlọ́run òtítọ́, òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo lógo jùlọ, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ lẹ́nu mi ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, á dá gbogbogbò padà sọ́dọ̀ rẹ̀, aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Ìbẹ̀rẹ̀ òpin àrùn gbogbo, aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Àwímọ̀yẹ̀wò ní gbogbo ọ̀nà, ògo ní forúkọ rẹ, ní gbogbo ọ̀nà ìyìn ní forúkọ rẹ, ní gbogbo ọ̀nà ògo ní forúkọ rẹ, ní gbogbo ọ̀nà ìyìn ní forúkọ rẹ. Àtàwátàwà níbí àtàwọn tí wọ́n kó wa tí wọ́n gbọ́ àtàwọn wa lápánupọ̀ la sọ wípé ògo, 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 ìyìn láti pẹ́ ní forúkọ rẹ títí láwọn mọ̀ ìlànà gbórúkọ rẹ ga ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, Àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ̀rọ̀ wa dayọ̀, ó ṣàṣepọ̀ ètò ga tó lógo jùlọ ayé wa, ayé wo tún mọ̀dàmú àti kòrò mọ́. Bẹ́ẹ̀ ni orí kò yí padà. Síwájú àṣeyẹ, àmọ̀ pọ̀ ní ògo, àmọ̀ pọ̀ ní ọlá, àmọ̀ pọ̀ ní ìgbéga Ọlọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè.
Amen. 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 Amen.